Kan ṣọ̀tá lórí ewì tó ṣẹ̀ṣẹ̀ wù. Àlọ́ o, àlọ́. Kí ló ń jẹ́ Yorùbá o? Yáàbá, Yárúbà, Yorùbá. Ohun tí ń jẹ́ Yorùbá nù. Yorùbá lọmọ odù tó dá wà. Àwa ní Yorùbá, àwa ní Yorùbá. Ẹni Haúsá ń pè ní Yorùbá wá, wọn á pè wá nípè ìyanu. Àwa ní Dàòmí ń pè ní Yorùbá bí ọmọ tí ò gbédè. Ọmọ Odùduwà, ọyá káfẹ́tí ṣẹ̀yẹ àtàrí, ká máa gbódù tó ṣẹ̀ṣẹ̀ dé, ká ṣiṣẹ́ níbi tẹ́lẹ̀ tí ò fọkàn sí tó dá lérí iṣẹ́ ìrẹ́pọ̀. Ìran Yorùbá, ọyá ká máa gbọ́ pọ̀npọ̀n náà yanra ọ̀rọ̀ ọ̀rọ̀ tí í ṣe ọmọ níyè bí àlá rírọ́. Ẹlẹ́tí balẹ̀ ká wá dèkú orin Yorùbá, ẹ kú àlejò ọ̀rọ̀ pàtàkì tí jẹ́ ká mọ bí à ń rè. Ewì ìmọ̀ràn ló wọlé tọ̀ yín wá o. Ọ̀rọ̀ àwa Yorùbá ti kúsà ó pìdé. Ó dá akéwì ó gbà rí etí wa lọ. Ṣé Yorùbá mọ̀rọ̀ gbọ́ alọ́gbọ́nú a sì nímọ̀ràn? Ọ̀rọ̀ ló ní bá ọmọ ọdún 2 ò lè ya wèrè. Bọ́mọ ọdún bá ń lùyà ẹ̀ lásán kọ́, bájá bá ń gbó ajá yàrí nǹkan ni. Iná ní mú yìgì jáde ọ̀sán, mo fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ọmọ Odùduwà ń fojú wòran kedere. Tàlùbọ̀ ń kó sínú ojú ọ̀run, igi dá, Yorùbá ò sì fura. Ọ̀tẹ̀ là ń bára wa ṣe tá a fi mọ bí ọ̀rọ̀ ìlú dé dúró, kí ló wá fa sábà bí ọ̀tẹ̀? A ò máa yẹ tí wọ́n fi Yorùbá sí o. Yorùbá ló fẹ́ fira wọn sípò tí ò tọ́, nítorí pé Yorùbá ò sowọ́ mọ́ra wọn. Yorùbá ló ń dira wọn lẹ́sẹ̀, ọmọ Yorùbá ló gba lámù ní ọ̀tẹ̀. Ọmọ Odùduwà, ṣé kí n sọ délẹ̀fẹ́ ni àbí kí n tiẹ̀ túṣu délẹ̀ kòkò pátápátá? Bá a bá ń padì káyà bí dún, ọ̀rọ̀ tá a bá sì túmọ̀ kọ́ sí wẹ́wẹ́ ní yá ìlédè. Yorùbá dùn gbọ́, Yorùbá ṣòro gbọ́. Ẹ jẹ́ kí n fi Yorùbá kéwì mi kó yé gbogbo wa. Olórí aláwìyé dé, akéwì tí sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Àmọ́.
Pẹ̀lú ewì bàbá mi, aláṣà ilẹ̀ Ìbàdàn, Olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù ni mo fi ń wọlé sí orí ètò ìtàn Yorùbá ní òwúrọ̀ tòní ní ìlú Ìbàdàn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìlú Ìbàdàn náà ní ìlú tó tóbi jù nínú ìlú ènìyàn dúdú, the largest city in Black Africa. Ọlọ́run ni ó ṣe bẹ́ẹ̀. Ìlú Ìbàdàn kan náà ni Ọlọ́run sì gbé ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn sọlẹ̀ sí. Ìlú Ìbàdàn yìí kan náà a gbé e kalẹ̀ fún ìjàngbara gbogbo ọmọ ilẹ̀ Òtù lápapọ̀. Léyìí tó jẹ́ wípé gbogbo ẹ̀yà tó jáde láti Òtù Ifẹ̀ la gbé ìlú Ìbàdàn lẹ̀ fún. Pé kí lójúṣe yín nìbàdàn o, kí lójúpọ̀nà yín nìbàdàn o, òun náà ni pé ẹ dáàbò bo ilẹ̀ Yorùbá. Ìdí nìyí tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti jẹ olórí Ìbàdàn ni, baálẹ̀ ni, olórí ni, baálẹ̀ ni, Basọ̀run ni, Kàkànfò ni, baálẹ̀ tún ni, Olúbàdàn ni, ọba Ìbàdàn ni, Àǹdádé ni, gbogbo wọn pátá wọn ò wá láti inú ìran kan, oríṣiríṣi ẹ̀yà láti Òtù ni. Tó fi dé Èkìtì, tó fi dé ìpínlẹ̀ Oǹdó kárí. Ìlú Ìbàdàn ló jẹ́ wípé gbogbo ìdílé tí ń bẹ ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń jẹ oyè àbí ni wọ́n ti ń jẹ ọba níbẹ̀. Eléyìí jẹ́ kí àwa tá a jẹ́ ọmọ tá a lè kọrin pé orí wa dára nìbàdàn ni wọ́n bí wa òye, orí wa dára nìbàdàn ni wọ́n bí wa òye, ìlú ọlọ́lá ò tiwa ní ìlú olóyè rẹpẹtẹ, orí wa dára nìbàdàn ni wọ́n bí wa òye. Torí pé ìlú Ìbàdàn náà ni ìlú kan ṣoṣo tó ṣe wípé ó gba gbogbo ọmọ Òtù. Tó bá ti jọ́mọ Yorùbá, ó fi ààyè gbà ọ́ tí wọn ò ní ẹsẹ̀ máa béèrè pé ìkankan náà ni wá. Àwa tá wá tí àwọn bàbá wa wá bí láwa tí a sùn, àwa mọ̀ yìí pé ojúṣe tiwa ni o, ibi tá a ti ń bọ̀ ní àná, a gbọ́dọ̀ gbàgbé rẹ̀ torí béèyàn Yorùbá ní ọ̀mùtí gbàgbé ìṣẹ́.
A gbọ́dọ̀ mutí, a gbọ́dọ̀ jẹun, a gbọ́dọ̀ mu, a gbọ́dọ̀ lògbà, ká gbàgbé ní táwọn bàbá wa torí ẹ̀ gbélẹ̀ Ìbàdàn kalẹ̀. Kí la torí ẹ̀ gbélẹ̀ Ìbàdàn kalẹ̀? Òun náà ni wípé ká dáàbò bo ilẹ̀ Yorùbá. Wọ́n wá dé ní nǹkan bí ọjọ́ mélòó kan. Pákìràkìtà ẹni orí yọ dilé. Wọ́n fẹ́ fogun kó wa, wọ́n ń yípo gbogbo ọ̀nà inú igbó ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn bàbá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn ọ̀rẹ́ wa dìde, wọ́n dáàbò bo ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n fail, àwọn alábọ̀dé ara wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ìtàn, wọ́n ń sọ oríṣiríṣi ìtàn, wọ́n ń pọ oríṣiríṣi àlọ́, wọ́n ń sọ oríṣiríṣi ìtàn tó ṣe wípé láti fi lè da ilẹ̀ Yorùbá rú. Léyìí tá a sì ń jáde pé oníbodè ilẹ̀ Yorùbá ó ń bẹ. Táwọn èèyàn bá fún mi ní àlàjẹ́ àbí táìtù mi sábà gbà, ṣùgbọ́n oníbodè ilẹ̀ Yorùbá Akẹ̀yọ̀ lọ́yọ̀ọ́ ló fún mi, ọmọọba Ọ̀yọ́ ló fún mi, tó ṣe wípé nínú àwọn ọmọọba tó gbé bàbá rẹ̀ tó nípa nílẹ̀ Yorùbá, ọ̀kan pàtàkì ni. Mo fi ń dúpẹ́ o lọ́wọ́ ọmọọba Yínká Sàǹdà. Ìgbà náà la mọ bàbá wa Báyọ̀ Sàǹdà nígbà tí àwọn eléyìí ń gbé ohùn sí afẹ́fẹ́. Oníbodè ilẹ̀ Yorùbá wá dúró tán yányán, ó dáàbò bo gbogbo ẹnu odi ilẹ̀ Yorùbá yìí pé ogun ò gbọ́dọ̀ kólẹ̀ Yorùbá, ogun ò gbọ́dọ̀ kó ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, ogun ò gbọ́dọ̀ kó. Eléyìí wọ́n dọdẹ wa, èyí ò tẹsẹ̀ bẹ̀rẹ̀ tipẹ́, wọ́n ti sà nǹkan, wọ́n ti sà sí wa kọ̀ràn wá, wọ́n bàbìlú ọkọ̀ wa, ọkọ̀ gbókìtì, Ọlọ́run tó yọ wá. Dókítà ní pé tóun bá sọsẹ̀ ìṣẹ́jú 5 ni wípé ọ̀run làálàá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ojú tó ti ríbi tí ò fọ́, ire ló kù tí ó rí. Oríṣiríṣi ni ojú wa ti rí, ṣùgbọ́n wọ́n bá wa ní ìrókò, wọ́n bá wa ní ìrókò tó dúró digbí. Kí la fi ní wọ́n bá wa ní ìrókò tá a dúró digbí ni wípé nígbà téèyàn bá dúró tó ṣe pé ó gbà pé iṣẹ́ tí Ọlọ́run aṣẹ̀dá rán òun lòun ń ṣe, òun ò ṣe nítorí ayé, òun ò ṣe nítorí owó.
Ààrẹ Mùsùlùmí tí ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ̀ má jẹ́ ó bàjẹ́. Ọlọ́lá lọrẹ ń fi ọmọ lé ọ̀rọ̀ yìí lè gún bọ́ bá ń pẹ́ jọjọ. Ẹni ọ̀wọ́ alábàjò ọ̀rọ̀ tó bá ti ń pẹ́ lápẹ́jù gbígbọ́n ní pẹ́ parí ẹ̀ lásìkò.
Now ẹ jẹ́ ká padà lọ sínú ìtàn. Akíndélé dọ́mọ yẹn lóhùn. Tí a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni àwọn ọ̀tá Yorùbá fi ń ba ìtàn wa jẹ́, tí wọ́n sì ń pa àlọ́ lóríṣiríṣi, wọ́n sì ń dá ète. Nígbà ọ̀rọ̀ lọ tí àwọn èèyàn nílọrin tí wọ́n ń gbé sùmọ̀mí ìtàn, ẹ fún mi ní ìṣẹ́jú kan torí Ọlọ́run.
Adéọlá Olùsọ́lá Ọ̀gbẹ́ni ọjà Ìjẹ̀bú iṣẹ́ ìkànnì ilé wa ń tò lápá kan ẹbí àṣẹ alàgbà àjànàkú bàbá nílé ṣàwókàn yín ẹ tara kó tó bàjẹ́ jìnnà. Ọmọ Yorùbá ẹ má gbọ́n pàǹtí sórúkọ Akínlóye mọ́. Kí ni Sẹ́ríkí gbé ń gbà rẹ̀ àwé sọmọ eegun jẹ́ mítà kòkó rẹ ni ẹ fàdìsá Akínlóye lẹ̀ kórí mú mi ẹ jáwọ́ lọ́bẹ̀ tí ó yọ. Níjọ́ tó ti ń ṣèbàjẹ́ Akínlóye, èló lórí gbà ń bẹ̀ lágbájá bí wọ́n kúkú ti ń ba Akínlóye jẹ́ tó kò fetí sí tiwọn, adìẹ tó sun tí ó tọ̀ lára rẹ̀ ló wà. Michael Omiṣadé ò ká gbogbo ọlọ́tẹ̀.
Ẹ má bínú, ìyádùn ní èmi ní ń kí. Nígbà tí wọ́n ń ba ìtàn Yorùbá jẹ́, tá a sì ń jáde pé bítàn wa ṣe rí, bítàn wa ṣe rí nì. Láàrin ìgbà náà, àwọn kan nínú wọn, àwọn náà tó ń pè wá pé tó ààrẹ ẹ jèbùrẹ́, ààrẹ ẹ ṣe sùúrù. Ẹ ráwọn first message kan náà tó lọ nígbà yẹn. Àwọn ń pè wá pé ká ṣe sùúrù, bẹ́ẹ̀ làwọn tí wọ́n sì ń soríṣiríṣi wọ́n ń bá tiwọn lọ. Ní tí mo rí kàn iná ni ti àáfàá wa Sànú Ṣéhù.
Ẹ rí i pé mo sọ ní ọ̀sẹ̀ tá a lò tán yìí pé kí Sànú Ṣéhù kó jáde láti wá render apology. Èmi ò lọ́lọ́pàá fi mẹ́nì kankan o, mi ì tẹ̀ ní mi ì ní kí, ṣùgbọ́n alágbára débi wípé a lè ní Sànú Ṣéhù ọmọ ṣe wáàsí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, especially ìlú Ìbàdàn tó jẹ́ capital ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Tí Sànú Ṣéhù bá wá mọ̀ pàgbára mi ò gbé débẹ̀, kó jáde kó wá sọ̀rọ̀, kó fèsì lórí tí mo fẹ́ sọ yìí. Tó dàgbé kínní tí ń pọ̀ jù, ọ̀rọ̀ yìí yóò sì dá wàhálà alẹ̀ tá a bá tètè ṣọ́ra, torí àwọn ò ní gbà á sì fa wàhálà. Wàhálà ń wù wá fà, a sì fẹ́ fa wàhálà. Mo rò pé gbọ́ mi yé, á fa wàhálà torí pé ẹ ti ń ránṣẹ́ sí wàhálà tipẹ́. Ẹ kàn jáde, ẹ kàn máa lanu lágbárí, ẹ ní ronú kẹ́ ẹ tó sọ̀rọ̀. Má bá fẹ́ yẹn jẹ́ àfa àgbà àbí mufasiru àgbà nílé tiwa, ibi tí wọ́n ti bí èmi ààrẹ òpìtàn, bàbá wa Mọ́líkì Mọ́tàlá ní mufasiru Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì, òun náà sì ní ẹ̀ẹ̀kejì ní gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá wa Abubakar Alágalẹ̀ àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá tiwa Mọ́líkì Mọ́tàlá lẹ́lẹ́ẹ̀kejì lókè Adú. Ẹlòmíín gbà á, àwọn ṣe fún ọdún 32, 32 years. Ẹlòmíín gbà á, ó bọ́ sórí bàbá wa Tọ́hírù Mọ́tàlá, àwọn fi ọdún 28 sí, ọdún 18 wọ́n fi ṣe, ó jẹ́ 50 ọdún. Ó lọ sáá, àwọn èèyàn tó gbà lọ, ó wá dọ́dọ̀ bàbá wa Yúṣà Wáìtì Táírù Mọ́tàlá, àwọn fọdún 11 sí, ó jẹ́ 61 years tá a ti fi jókòó tẹ̀síìrì nínú ilé tiwa lókè Adó ní Mọ́tàlá. Àwọn bàbá yìí sọ̀sọ̀kúsọ, wọn èyí múlẹ̀s, wọn èyí useless, wọn èyí embarrass ilẹ̀ Yorùbá. Wọ́n ń sọ̀rọ̀ bí ẹni torí wọ́n pé wáàsí pẹ̀lálàyé ìwọ aṣọ wọn, aṣọ tó ń bá àṣà mu. Gbogbo àwọn bàbá tiwa táwa mọ̀, wọ́n wọ, wọ́n dé fìlà bá a ṣe dé yìí, wọ́n wàá wé láwàní sí i. Ẹ lọ wo Abdulrasheed Àríṣekọ́lá Àlàó, ààrẹ mùsùlùmí tó lọ, ẹ lọ wo gbogbo òmúra rẹ̀, ẹ lọ wò ó. Tẹ bá dé Ìbàdàn, Ìsìláàmù Yorùbá ọmọ wù yín ṣe bẹ́ẹ̀ sì rí ní. Ẹ wo Malam Yusuf Adépọ̀jù náà, ìlóbù ni, tó bá wọ aṣọ yóò dé fílẹ̀ ni, yóò gẹ̀ tí ó dúró lára rẹ̀. Àmọ́ ibi tá a ti rí ẹsọ tẹ́ ń wọ̀ ẹsọ náà dẹ̀nà dán èsì ti lárúbáwá náà. Àmọ́ ibi tá a ti rí gbogbo fìlà òfò tẹ́ ń dé kí tí ò papọ̀ mọ́ tiwa. Àwọn eléyìí ń ṣe wáàsí láwọn bàbá wa tí wọ́n ti lọ, àtàṣẹ́kù àwọn bàbá wa tí ń bẹ, wọ́n ń ṣe wáàsí láti gbélẹ̀ Yorùbá lárugẹ ni, kì í ṣe láti ta àbùkù bálẹ̀ Yorùbá àti láti máa parọ́. Ẹ̀yin náà lẹ fẹ́ ká gba ọ̀rọ̀ yín gbọ́. Ọ̀rọ̀ yín tẹ́ ẹ wá fẹ́ ká gbàgbọ́, irọ́ lẹ̀ ń pa, àbòsí lẹ̀ ń ṣe. Wá àwọn àfọ̀nwáàsí ní parọ́. Sanusi wò tí ì jáde láti wá sọ pé nǹkan tó pamọ́ bàbá ńlá mi, ẹ má bínú o, ahọ́n ló gbé mi o, ẹ má bínú o, sòkè sì fojú fò. Mo máa ń sọ tí n bá ń bá èèyàn ṣe, mò ń bọ́ ṣe nítorí Ọlọ́run, mò ń bọ́ ṣe nítorí ilẹ̀ Yorùbá. Jọ́tọ̀ bá ti lè mẹ́nu bọ́rọ̀ ilẹ̀ Yorùbá, ń kọ́kọ́ tan yellow light. Tọ́ ọ̀ bá gbọ́, ń tan red gbàùn, torí wípé ẹ jẹ́ kó rí ìwà ó pé. Ìjọ tẹ́ ẹ ti ń ṣòṣì ọ̀rọ̀ yín lẹ́nu, àwọn wo lórí burúkú tẹ́ ń fi wá sí yín support àwọn Fúlàní? Ẹ lọ wò tán, Fúlàní ò ní tàn rẹ̀. Orí burúkú, ẹni èpè, ẹni ègún, ẹni òfò ni àwọn ìran Fúlàní tẹ́ ń torí ẹ̀ bàtàn jẹ́. Ìran apààyàn, ìran olè, ìran ọ̀fọ́n, ìran olórí. Nínú ìran tó burú jù láfíríkà, ìran olórí burúkú, ìran Fúlàní ni. Ẹ sì jáde wá ní ọyìn wàá mọ wá sọ ìtàn wọn. Ẹ wá sọ̀tàn Fúlàní, kò níbi tí wọ́n ti wá. Ìtàn eré wo wọ́n níbi tí wọ́n ti ń bọ̀? Ìtàn eré wo wọ́n ní? Àwọn náà wọ́n délé Haúsá tí wọ́n bà tàwọn Haúsá jẹ́, wọ́n pa ìran Haúsá run, wọ́n pàtàn wọn rẹ́. Nígbà tí wọ́n wà wí, wọ́n gbé kan jáde tí ń ká lòlò tó ló ń sọ̀rọ̀. Ẹ̀yin àwọn èèyàn mọ́ ẹgbẹ́ tàn án lẹ̀.
Àwọn ìtàn Ògèdèngbé, àwọn ìtàn kinní kan, àwọn ìtàn Kúrúnmí, káfíńtà àwọn bàbá ti wálẹ̀. Ìtàn Usman Dan Fodio ó dùn ún sọ létí lẹ́nu ti yín. Ìtàn àwọn bàbá tiwa ní ká fi ilẹ̀. Ẹni tẹ́ ẹran wá kéré, ẹni tẹ́ ẹran wá kéré. Èmi mọ̀ yẹ́rì pé mo sọ fáwọn ìgbà táwọn yẹn bá pè mí, à ààrẹ fi wọ́n lẹ̀ mú ni à ó dàbí ìgbà tí bàbá mi lọ sógun kan ní Ògbórí Ẹ̀fọ̀n, ó ní ẹjẹ́ àtẹ̀rí wọn bá ẹjẹ́ gé gbogbo yẹ wọn. Látòsà ní pé wọ́n bá lọ bá Látòsà ń wọ́lá ni òun náà fẹ́ sọ̀rọ̀ alẹ́ ní nǹkan ni. Kí ni Ògbórí Ẹ̀fọ̀n lọ tán sí ilé bí ogun 16 years tá a jà tápá ọ̀ka. Èmi mọ̀ wọ́n, tá a bá gbá wọn wọlẹ̀, ẹ̀ ń bá láyà kó wá wọ̀ àlùbalẹ̀ láàlú, tá a bá lù wọ́n bolẹ̀ kò ní rẹ̀ wọ́n. Ẹ̀rí tí gbogbo ẹ̀ bá ti ń lie down, wọ́n kàn tún lọ gbé mi jáde ni. Àtàwọn àfa àwọn orí social media sí rẹ́dẹ̀rẹ̀dẹ̀, àwọn bá wọn lónígbà lẹ́yìn gbogbo fídíò kan ìkan jáde ní í ṣe kọ̀ọ̀sẹ̀ kí wọ́n fẹ́ kí lọ́sẹ̀ kí ni ẹbọ níbo ni ọlọ́sẹ̀ ń bọ́ lọ́sẹ̀, ọlọ́sẹ̀ ń bọ́ lọ́sẹ̀, ẹ̀yin ọlọ́sẹ̀ ń bọ́ lọ́sẹ̀, iná ìwé ẹsẹ̀, iná ìwé ẹsẹ̀, ọlọ́sẹ̀ ń bọ́ lọ́sẹ̀, irú kan tí ń rúgbà kan. Àní bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé káyé ọmọ rí yín, ẹ̀ ní gbéra yín pamọ́ fọlọ́run. Ọyẹ jẹ́ kọ́kọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan torí mo sì ń bọ̀ nípínlẹ̀ Èkó, mo fẹ́ dé Èkó lónìí. Ẹ̀ náà wo nǹkan o.
Àmọ́ kí ló dé tó yẹ kí bí a bá fẹ́ júwe Yorùbá tá a bá ti forí balẹ̀ fún nǹkan kan?
Ẹ ti gbà wá gbọ́ Yorùbá.
Nǹkan míì ẹ ti adé pé Yorùbá kẹ́ ń pè wá sí, ẹ ń pè wá sí kèfèrí ni. Wọ́n ní ókè ọ̀dà mo ti gbà.
Ẹ kúrò lára dandan kọ́ lèèyàn fi ń jẹ́ Yorùbá, àní kò fi dandan jẹ́ Yorùbá.
Àwọn ọmọ Odùduwà Àgbà.
Ẹ máa gbọ́ o.
Àmọ́ kí ni ẹ̀sìn tí Odùduwà sìn?
Kankan kankan.
Wọn wá dákẹ́.
Wọn rọrọ sọ.
Wọn rẹ́ sì fún wa.
Ọ̀dà sódùduwà sí Ọ̀ṣun à ọlọ́mọ Odùduwà ni.
Ọlọ́mọ Odùduwà ni.
Òkè.
Sọ́pọ̀ Ṣàngó.
Sọ́bọ̀ Ṣàngó ọlọ́mọ Odùduwà ni.
Ẹ máa gbọ́.
Àwọn ọmọ ẹ̀ náà tún ní.
Mo ti sọ̀rọ̀ láyé gbogbo yìí.
Sọ́bọ̀ Ọya ọlọ́mọ Odùduwà ni.
Àwọn ọmọ ẹ̀ ní.
Sọ́bọ̀ Ògún ọlọ́mọ ẹ̀ náà tún ní.
Òun náà ló bí.
Àwọn bọ̀dá wa, àwọn àǹtí wa, tákàsí lọ́wọ́ wáyé.
Ṣé ẹ gbọ́?
Àwọn bọ̀dá wa, àwọn àǹtí wa, tákàsí lọ́wọ́ wáyé.
Bọ̀dá wa.
Ṣé ẹ gbọ́rọ̀ òpònú lẹ́nu Mufasiru lọ́rin? Ṣé ẹ gbọ́rọ̀ òpònú lẹ́nu Mufasiru lọ́rin? Àwọn Ògún làwọn bọ̀dá yà lórí ẹ̀ ò pé. Mo ti sọ pé tó bá render apology ọgbà wòtòwòtò ẹjá àjọ níta àjọ tẹsẹ̀ bọ́ àwẹ̀ tí ó sùn. Ṣé ẹ gbọ́rọ̀ òpònú ni máa yín sọ? Ẹ tiẹ̀ gbọ́, ẹ gbọ́ débi ẹ gbọ́ délẹ̀. Àwọn bọ̀dá yín tó senior yín wá so àwọn bọ̀ Abubakar, Nana Aisha náà, àwọn àǹtí yín, àwọn bọ̀dá yín ni Usman àbí. Ọlọ́run ti Kúránì ó yé gbogbo nǹkan yé wa, àdìsí jẹ́ gbogbo nǹkan yé wa. Má fẹnu sátá èèyàn má yálà o. Ànábì ní má bú bàbá yín. Ọ̀nà bó láti àtọ́ bá bú bàbá ń bàbá tí wọ́n bá bú bàbá rẹ̀, wọ́n ló bú bàbá rẹ̀ o. Ọlọ́run ní ẹ má bú àwọn òrìṣà wọn, àwọn ọlọ́run tí wọ́n bá gbàgbọ́, òrìṣà tí wọ́n gbàgbọ́, ẹ má fẹ́, torí wọn ó bu ọlọ́run tí yín padà. Ìyìn tó fà tọrọ ta lọ́lọ́run fi bẹ̀rẹ̀ nu. Ẹ ti gbàgbé ibi tẹ́ ti ń fi ràn. So ọya ni ọya làǹtí rẹ sórí ẹ gbórí eléyìí ò pé ẹ kíjọba lọ test brain rẹ. Gbogbo ayé ló mọ̀ pé ẹnikẹ́ni tó bá ti lè wá ṣáájú wa kìí ṣe àǹtí ni wọ́n ń pè, sáǹtí wọ́n máa ń pè yún, bọ́ yóò sì gbóyìnbó ọ̀nà sáǹtí wọ́n máa ń pè yún. Àwọn àṣẹ́tọ̀ wa, àwọn èyí ṣe àǹtí wa, ìyá ńlá wa, bàbá ńlá wa la máa ń pè wọ́n. Yóò máa bẹ nínú àwọn baba ńlá wa, èmi ń bẹ tí ò tómi lọ́jọ́ orí tó fi lo sáà rẹ̀ tó fi lọ. Ṣé wọ́n tó ti dé? Wọ́n fẹ́ máa flag ni. Wọ́n ti dé o, àwọn mẹ̀sújàmbá ti dé o, wọ́n ti dé o, wọ́n ti kóra wọn dé o. Ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ á wò torí nẹ́tíwọ̀kì yìí dá àbí ètò tá a ti ń ṣe bọ̀ látàárọ̀ tí ò gbọ̀n. Wọn àwọn míì bẹ, wọn ò lè má lò ju 20 ọdún lọ láyé, ṣùgbọ́n àrà tí wọ́n fogún ọdún wọn dá kò ní jẹ́ àgbàgbé wọn. Wọn làwọn àtẹ́ bá ti gbọ́ yá wọn ó ti mọ tí yóò náà kí wọ́n tó bọ́ wá sí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ọmọ gbogbo wọn.
Ẹ wá ní àmọ́ àbọ̀ wọn.
Kí ló dé?
Ọ̀dà Ọ̀ṣun kíni tán rẹ̀?
Ìfẹ́ mi ń bọ̀ wọ́n.
Wọ́n ní obìnrin ní ìhín. Wọ́n nígbà tí bẹ́ẹ̀ lé ọkọ kọ̀ọ̀rọ̀ ọmọ bí.
Ìjọ ọmọ pọ́n.
Ọkọ rẹ̀ wá fọmọ bú ọwọ́ bí náà wá di odò. Tọ́ba tí wàá bomi yọmọ àrọ́ ma. Ètò fi dodo kó bínú fún rẹ̀ lọ́mọ. Kó bínú fún rẹ̀ lọ́mọ.
Kó bínú bímọ.
Àṣìṣe nìyẹn bàbá, àṣìṣe nìyẹn.
Àṣìṣe nù náà.
Kó bínú bímọ náà.
Ọwọ́ lè bínú dodo. Ó ti bínú fúnra ẹ lọ́mọ.
Ó bínú fúnra ẹ lọ́mọ ni.
Wàá sì kò lágẹ̀.
Mo ti ṣàlàyé lórí ìhun ìfẹ́ tó ń
Ọ̀dà, kí ni ìtàn Ṣàngó? Bọ̀dà wa náà sálùú náà wọ́n ní bẹ́ẹ̀ wọ́n làwọn méjì ni bọ̀dà rẹ̀ jẹ́ dáadáa. Sọ̀ǹgbọ́ wọ́n ní bọ̀dà rẹ̀ dáadáa jẹ́ntù wọ́n náà ma Ṣàngó tọ́ọ̀gì ló burú gan.
Àkúsì ni.
Alákùsì ọmọ ni. Sẹ́ǹgbọ́ o? Bọ̀dà rẹ̀ wá jọba, bọ̀dà tó jẹ́ntù ìjọba lọ́fún ma pé dàda lọ́jọba, dàda tó wá jọba yìí kọ̀ lágbọ́n.
Òun ò lè jà.
Dàda ò lè jà, àmọ́ lábúrò tó gbójú tó gbé Ṣàngó àbúrò rẹ̀ tọ́ọ̀gì ni.
Àkúsì ńlá.
Tọ́ọ̀gì ni bàbá ńlá.
Sẹ́ǹgbọ́, ọwọ́ amutí yó, wọ́n ní bọ̀dá wa ìwà amutí yó, ó kì màmá mọ́lẹ̀, ìyá tó bí ilé kìíní orí bu ẹ̀, ìyá tó bí ilé kejì orí bu ẹ̀, ìyá tó bí ilé kẹta orí bu ẹ̀, ọba àmọ́ sùn lẹ́ẹ̀mẹ́ta, ojú ẹ̀ wá wálé, wọn ní sórí tó ti fún yàrá wọn ní ha lọ́ba bínú jáde, ọba lè pokùnso, ọwọ́ akúta ẹ̀ wá sọ ọdún sẹ̀ ń bọ̀.
Àṣìṣe nu.
Àṣìṣe nù náà.
Níbo dà wá àwọn dá
Bọ̀dá wọn. Ṣe rí Sànúsẹ́wì ń sọ̀tàn díẹ̀ nípa rẹ̀ fún ìgbà àkọ́kọ́ àrò òpìtàn yọ pààlọ́. Ṣe rí bàbá tó bí Sànúsẹ́wù, ìyá tó bí ṣẹ̀ṣẹ̀rẹ́ ti ìgbà tí Yáyá Gàbàrí sọ sísítà mọ́dà àǹtí ọkù rẹ̀, ó ti yé yín. Ìyá tó bí bàbá Sànúsẹ́wù, bàbá Sànúsẹ́wù bá ìyá rẹ̀ sùn, iná fi bí Sànúsẹ́wù. Ìyá Sànú, bàbá Sànúsẹ́wù ó bá ìyá tó bí sùn, oyún iná fi bí Sànúsẹ́wù. Ọ̀yá lọ mọ́lọ́pàá rẹ̀ wá. Ọ̀yá ẹ lọ sí Ìlọrin o, ẹ lọ gbàwé ilé ẹjọ́ àlẹ́ mú nǹkan ní ìtajọ kò sí. Àní Sànúsẹ́wù Mùfásírù àgbà nílọrin, bàbá rẹ̀ ó bá ìyá tó bí lọ́mọ sùn, oyún tí ìyá ń wá ní wọ́n wá lé lọ oko, oko lọ́wọ́ á bí eléyìí sí ní òjò rírì ó pé. Sànúsẹ́wù bàbá tó bí bàbá rẹ̀, ìyá tó wá bí bàbá rẹ̀, bàbá rẹ̀ ó wá bá ìyá tiẹ̀ sùn, oyún ló fi wá bí ọmọ àlè. Torí Yorùbá nìwọ náà, so inú ẹsẹ tó bá ṣe pé tí Ṣàngó bá fi lè bá ìyá rẹ̀ sùn tó rape ìyá rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, bàbá tiẹ̀ rape ìyá tiẹ̀ lẹ́ẹ̀méje, ìyá tiẹ̀, ìyá rẹ̀, ìyá tó bí ọ, ìyá tó bí wọ Sànúsẹ́wù, ìyá tó bí bàbá rẹ̀ náà ló bí ọ. Ìyá tó bí bàbá rẹ̀, ìwọ àti bàbá rẹ̀ ìyá kan náà lọ́jọ́ bí yín. Tí bá ṣe é gbọ́ létí, ẹ wá bá wa dá. Ẹ tí ì gbọ́ Yorùbá, àní ìyá tó bí Sànúsẹ́wù, Sànúsẹ́wù bí bàbá rẹ̀ ṣe ń jẹ́ bàbá fún un, iná ní tó ń jẹ́ bọ̀ọ̀dá fún un, torí òun lọ́mọ̀ pé àwọn Ṣàngó, àwọn Ògún, bọ̀ọ̀dá àwọn ni, àwọn Ọya àǹtí àwọn ni. Bàbá Sànúsẹ́wù ń jẹ́ bàbá fún un, ó sì tún ń jẹ́ bọ̀ọ̀dá fún un, torí wípé the same mother tó bí bàbá Sànúsẹ́wù iná ló bí Sànúsẹ́wù. Ẹ tí gbọ́ Yorùbá, the same mother, ìyá tó bí bàbá Sànúsẹ́wù iná ló tún bí Sànúsẹ́wù. Yorùbá ti yé yín. Abẹ́ ẹ̀gbọ́n tí Sànúsẹ́wù ń wí, wèrè wèrè nàkí.
Kọ̀lá owó ò lè jà, dàdó ò lè jà, àmọ́ lábúrò tó bójú tó gbé Ṣàngó àbúrò rẹ̀ tọ́ọ̀kì.
Àkúsì ńlá.
Ní tọ́ọ̀gì.
Sẹ́gbọ́, ọwọ́ amutí yó, wọ́n ní bọ̀dá wa ìwà amutí yó, ó kì màmá mọ́lẹ̀, ìyá tó bí ilé kìíní orí bu ẹ̀, ìyá tó bí ilé kejì orí bu ẹ̀, ìyá tó bí ilé kẹta orí bu ẹ̀, ọba àmọ́ sùn lẹ́ẹ̀mẹ́ta, ojú ẹ̀ wá wálé, wọn ní sórí tó ti fún yàrá wọn ní ha lọ́ba bínú jáde, ọba lè pokùnso, ọwọ́ akúta ẹ̀ wá sọ ọdún sẹ̀ ń bọ̀.
Ṣẹ̀gbọ́n.
Àṣìṣe nu. Àṣìṣe nu náà.
Níbo dà wá àwọn dá máa sẹ́.
Ojú ùgò, ẹ mọ̀ pé ńgbà tí ò ríran dáadáa náà, ojú ùgò ṣe mọ̀ pé bóyá ńgbà tí bóyá ìwé tí ẹ kọ fún un, bóyá kò lògò nígbà tí ń kà á. Ṣe rò pé ilẹ̀ mọ̀rọ̀ sọ? Ìbẹ̀rù Ọlọ́run ní bẹ lára wa. Ilé irin làwa ti jáde, wọ́n tọ́ wa rẹ ni.
Saheed Òṣùpá ọba orin, ó ní kò sẹ́ni tí ò ní kàánú lójú ẹni tó lè ṣe ní. Ìka bẹ́ẹ̀lù mi o, wò mí o, mo ní kàánú o, ìlẹ́sẹ̀ ni o. Ọ̀rọ̀ burúkú bẹ lẹ́nu mi, wò mí, ọ̀rọ̀ burúkú bẹ lẹ́nu mi, ń kọ́ lọ́rọ̀ burúkú. Ìmọ̀ torí pé bẹ̀rù Ọlọ́run léèrè làwa ti jáde ni, àmọ́ tẹ́ ẹ bá ń gbé wá, àwa náà máa fi tọ́ yín lẹ́nu wò pé Ìbàdàn làwa, Mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, níbi olè gbé ń jàre olóò ó sì lè wíìnì wa torí èmi yìí ti pápẹ́ẹ̀tì. Ìjọ tí Sànúsí Ṣéwù tó bá ti lè rí ibi tí Ṣàngó ti bá ìyá rẹ̀ sùn, èmi náà mú ibi tí Sànúsí Ṣéwù tí bàbá tó bí Sànúsí Ṣéwù tó ti bá ìyá tiẹ̀ náà sùn tí wọ́n fi bí Sànúsí Ṣéwù, èmi náà mú wa. Ọ̀tán kò sí tó le because ẹ jẹ́ àjọ wò ó. Èmi tẹ̀mí jókòó ìwà ìgbìmọ̀ kì í ṣe pé lónìí ẹ lọ wò ó, over 10 years mo ti máa ń sọ pé ẹ̀jẹ̀ Aláàfin Ṣàngó ni mí. Over 10 years mo ti ń sọ. Ṣàngó dẹ̀ bímọ, Ṣàngó bímọ. Tẹ́ ẹ bá dé ìlú Ìpàpó, ọ̀sẹ̀ o lẹ́gbẹ̀ẹ́ Ìsẹ́yìn, ẹ lọ, tẹ́ bá dàbí irọ́ ẹ lọ béèrè. Ọ̀rọ̀ Ṣàngó pokùnso, kí ló mú Ṣàngó pokùnso? Mo ti sọ, ṣùgbọ́n àwọn eléyìí Yorùbá dẹ̀ ní ọgbà tí wọn náà ti tẹ̀lé àwọn àṣírí ẹ̀bò gbábílà ńlá, àṣírí ẹ̀bò tó ti ṣe gbábílà ńlá tẹ̀lé wọn lọ lò jẹ́ kó rí o pé kó béèrè ìtàn. Ẹ rí i pé mo ti fún, mo ní kó jáde kó wá render apology. Mi ò ní fojú kékeré wo anybody yín. Ẹlẹ́ẹ̀kejì, Sànúsí Ṣéwù má wá sí ìlú Ìbàdàn wá ṣe wáàsí o. Tó bá wá sí ìlú Ìbàdàn wá ṣe wáàsí, wọn ò gbé ọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì ń pè wọ́n, ẹ̀yin alábọ̀dé ilẹ̀ Yorùbá, tẹ́ bá ń pè wọ́n ní wáàsí, àwa náà láwọn àáfàá kó ọ̀fọ́ àwọn tọ̀ sí gbẹ̀gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀dá ni. Wàláì mo fọlọ́ ọba búra, tí Sànúsí Ṣéwù bá wá sí Ìbàdàn wá, àti tó bá yọ wá, tó bá wá sí Ìbàdàn tẹ́ wá pè wá sí ibì kan, yóò di wàhálà. Torí ó tó gẹ́ ẹ lè máa embarrass wa nílùú wa náà. Kí ni gbogbo orí burúkú eléyìí? Aláàfin Ṣàngó báyà rẹ̀ sùn, ó rèpẹ̀ lẹ́ẹ̀kínní, ó rèpẹ̀ lẹ́ẹ̀kejì, ó rèpẹ̀ lẹ́ẹ̀kẹta lẹ́nu Sànúsí Ṣéwù. Nígbà tí kan ti lanu gbágá tí ń pe Ọ̀ọ̀ni lọ́mọ ẹrú, ìwé wo lẹ́ka tẹ́ ẹ̀já ṣàlàyé ẹ̀ fún yín? Sẹ́ ẹ mọ ìtàn? Ìtàn wo lẹ́ mọ̀? Ọmọ ẹrú alẹ́, ọmọ ẹrú àmọ́ dádì àrè wà lẹ́wọ̀ kò tí ì sí ọ, kò tí ì sí ẹni náà. Àwọn adé kan ń bẹ tí ọmọ àlè ò lè dé nílẹ̀ Yorùbá. Gbàtẹ́ ìmọ̀ tán, ẹ wò gbàtọ́rọ̀ Ifọ̀n àti Ìlobù, mo kún dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́sí mẹ́sẹ̀jì ẹ̀yọ́ ọmọ Ìlobù, ẹ má bínú, ìtàn ògbè yín nù bí tàn ṣe máa rí ni tá a máa kóró ńgbà míì. Ìyá mi kan pè mí, ó ní ọmọ Ifọ̀n ni o, àmọ́ òun èsè ìdílé ọba aláwọn wá nígbà wọn ń sọdún òròlú tí wọ́n máa ń ṣe tí wọ́n kọ adé ta, bóun ṣe fọwọ́ kan adé nu, ó ní láàrin ìṣẹ́jú 10 ara àwọn ọ̀balẹ̀ jìnnìjìnnì mú o. Ó tún fọwọ́ kan nù, kò tún dé o. Ṣé mo ẹ̀sẹ̀ sọ́rí ni pọ́ máa lè lè dádé àwọn adé ìṣẹ̀ǹbáyé, àwọn ìyá adé ńlẹ̀ Yorùbá? Lásán ló rò pé wọ́n ní wọ́n wọnú adé. Ọba kan ló lè wọnú adé, ọba kan ṣoṣo ló lè wọnú adé tí ó wò báyìí tí nǹkan kò ní mú. Ọba mi ò tó lè dán o, bọ́ọ̀ ní ṣe tó nǹkan gbọ́dọ̀ dán o. Ìkan bẹ́ńlẹ̀ Yorùbá wa máa ẹ máa mẹ embarrass wa torí pé ẹ fẹ́ ṣe wá sí àjàrà búkà yín tẹ̀sẹ̀ ọ̀dà. Gbogbo tó sọ ní ìsìn kí láàfin wàlìjẹ́ náà ń bẹ̀ nítorí sọ ní ìsìn ó ti wá mú wa wàlìjẹ́ náà. Òun rí dínkù ràn rẹ, òun rí dínkù bàbá àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá. Wọn ní ìyá mi ẹ pàdé mọ́kọ̀ yẹnu ọmọ àdàràdà òsì láti tíjọ́ tẹ̀sẹ̀ bọ́ ẹ bá débi pé lẹ́yìn tí wọ gbogbo àwọn tó bá kù àní gbà kẹ́nìkan kan yọ wá sí wá sílẹ̀ Yorùbá. Ẹ ṣèbẹ́ tílẹ̀ ṣe Yorùbá, Ìlọrin lẹ́ ń pera yín, ẹ máa dá wá sí yín ṣe. Àwa náà láwọn àáfàá tó pọ̀ rẹpẹtẹ, kí náà lẹ́ ń kó wá? Ẹbọ náà lẹ́ ń kó wá. Gbogbo báwọn èèyàn ṣe ń pariwo náà, èyí náà lẹ́ ń kó dáadáa wá. Èyí náà ni wọ́n gbọ́dọ̀ yín náà, orí eku orí ata lẹ́nu wọ́n lọ rà kiri, èéfín ni gbogbo aṣọ ọmọ ọrùn kùlà. Kí ló dé? Ẹ fún ẹlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ́ kó ṣe tiẹ̀, Islam ó ṣe tiẹ̀, Christianity ó ṣe tiẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ ṣe wáàsí, ẹ ṣe wáàsí ìbẹ̀rù Ọlọ́run fáwọn èèyàn. So ìta lọ́gbọ́n rí ní ìsinyìí pé bàbá tiẹ̀ ọba ìyá rẹ̀ sùn ló fi bí ọ, pé méjì ti bàbá rẹ̀ lọ́dọ̀ ìyá rẹ̀.
Òun lọmọ rẹ̀, òun lọkọ rẹ̀. Ta ló gbọ́ nínú ìsìn àgbà tó tàṣírí ara rẹ̀? Ọ̀yá o, ẹ̀yin ògo Ìlọrin, mo ti dì fírèmù àwọn baba ńlá yín o, mo ti bú, mo ti fẹnu àbùkù kan baba yín kan o, Ṣàánú Ṣéwù. Ọ̀yá o, ẹ lọ sí police station, lọ gba wárántì o. Ògo Ìlọrin, mo ti bú Ṣàánú Ṣéwù o, Mufasiru àgbà Ìlọrin, káwá jọ lọ ilé ẹjọ́, kájọ wá lọ rò ó pé mo bú àbí ìyẹn tó ń sọ sọ̀rọ̀ làákàyè ló ń sọ, àbí tó ń bá wá bàdàn ní ìsìn tá a bá ní kọ́lọ́pù ó gbé àbẹ́kọ́ lọ́lọ́ ta nílẹ̀ Yorùbá wọ́n ń pe bí ẹgbẹ́ kínní kọ́ wá ṣàlàyé o ibi tí Ṣàngó ti bá ìyá rẹ̀ sùn. Whereas mo ti sọ nínú ìtàn, kìí ṣe ọ̀rọ̀ òní, Ṣàngó ò gbọ́njú báyà rẹ̀. Ṣàngó ọ̀bá màmá rẹ̀ yín màmá ẹ̀ kò bá láyé, mo ti sọ nínú ìtàn dáadáa.
Ó kúkú lówó, ó lágbára, ó sì níbùkún. Ẹni bá mọ ọkọ Yétúndé ló lè mọ̀ kọkùnrin ní í ṣe. Bómiṣadé bá ń bá ọ ṣeré lọ́wọ́, ó kúkú ń ṣeré ni. Omiṣadé ọkùnrin làìlàì bíi kó.
Ọ̀rànmíyàn ọmọ ọmọ ló jẹ́ sí Odùduwà. Odùduwà fúnra rẹ̀ láì èjọra ń fẹ́ ní onílé iná atúwọn kámọ́sẹ̀ ṣàjọ. Agbára ìmọ̀ ń fì sọ́tún, ìmọ̀ ń fì sósì nínú àwọn ọmọ bàbá nínú ìlú, agbára máa fì, tó bá lọ bí yóò lọ bí. Ọ̀rànmíyàn, a máa ń sin ìtàn gbé pé Odùduwà bí ọmọ méje. Odùduwà ò bí ọmọ méje o, ọmọ Odùduwà ó pọ̀, ṣùgbọ́n ìtàn táwọn èèyàn dàrú ní ìtàn Ọ̀rànmíyàn bí ọmọ ọkùnrin méje. Ọ̀rànmíyàn tún láwọn ọmọ obìnrin o, ó láwọn ọmọ obìnrin náà o, ṣùgbọ́n ọmọ ọkùnrin méje Ọ̀rànmíyàn bí. Láfogído, àwọn àgbààgbà pé Ọ̀rànmíyàn ló bí. Ewéka níbí yìí ní àwọn àgbààgbà pé Ọ̀rànmíyàn ló bí. Lájọdọ̀ Ògún, àwọn àgbààgbà pé Ọ̀rànmíyàn ló bí. Oko, àwọn àgbààgbà yìí pé Ọ̀rànmíyàn ló bí. Àjàká, àwọn àgbààgbà yìí pé Ọ̀rànmíyàn ló bí. Lájàmísàn, àwọn àgbààgbà pé Ọ̀rànmíyàn ló bí. Ṣàngó, àwọn àgbààgbà pé Ọ̀rànmíyàn ló bí. Ẹkùn tí ń bí wọ́n sí àti ibi tí wọ́n dì mú ń lọ sọ́tọ̀ọ̀tọ̀, ibi táwọn ìyá wọn bá ti wá. Ó dẹ̀ ń bẹ nínú àṣà wa nílẹ̀ òtù, tá a bá fẹ́ obìnrin, tó bá ṣe pé ọba ló fẹ́ obìnrin, wọn á máa gbé ọmọ padà sí ìlú wọn, wọn á wá kọ́ ààfin kékeré ń bẹ̀, léyìí tó jẹ́ wípé wọ́n mọ̀ pé ọba ló ní ìlú yìí o, ọmọ ọba ní bẹ́ńbẹ́, àbáyá ọba ní bẹ́ńbẹ́, ẹnìkan kan ò lè gbógun tì wọ́n. Gbogbo ìsákọ́lẹ̀ agbègbè wọn, ibẹ̀ ni wọ́n, àwọn ajẹ́lẹ̀ ní o, àwọn ìlàrí ní o, àwọn ẹmẹsẹ̀ ní o, ibẹ̀ ni wọ́n ó ti máa péjú. Ìdí nù táwọn ọmọ ọba fi máa ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọba míì táwọn míì máa ń wò, kìí ṣe pé ẹlòmíì dàgbà tán ló lọ láti kékeré, ìmíì lè jẹ́ bí ọmọ ọdún 1, ọmọ ọdún 2 níyà rẹ̀ ó ti gbé padà, torí àwọn ọba máa ń ní ayaba púpọ̀, kìí ṣe gbogbo wọn náà wọ́n máa ń sún mọ́. Ṣàngó, àsìkò tí àwọn Lárúbáwá tí wọ́n ń já wọ inú ilẹ̀ Libya lókè wọ Egypt ìní wọ́n rán Ṣàngó. Irú táwọn àgbáyé náà máa ń ṣe lónìí, àwọn NATO wọ́n para wọn pọ̀. Europe, Amẹ́ríkà ń bẹnu wọn, wọ́n ń pera wọn ní NATO. Kò kọ́fà gbogbo Europe tán, wọ́n fẹ́ gbà wọn kan mọ́. Wọ́n ń ṣe lè nítorí Russia, torí gbogbo Europe, bí gbogbo ilẹ̀ Europe ṣe tó, ilẹ̀ Russia nìkan jù wọ́n lọ. Gbogbo ilẹ̀ tẹ́ bá lọ wọnú máàpù náà, ẹ rí bí wọ́n ṣe ṣe máàpù Europe bí ìpótó kò tóbi tó Áfíríkà o. Tẹ́ bá ju Europe sínú Áfíríkà, tùgùn ní ó ṣe ara àbùsí tẹ́ máa ń ṣe nu. Bẹ́ẹ̀ náà ni àwa náà ṣe ní láfíríkà, tó ṣe pé àwa èèyàn dúdú, tógun bá fẹ́ dé, a máa ń bára wa jà. Àwọn Lárúbáwá náà ni àwọn náà máa bára wọn jà.
Àmọ́ tógun ìta bá fẹ́ dé, wọ́n gbàgbé ìjà tí wọ́n ń jà, wọ́n pawọ́pọ̀, wọ́n lọ kojú ogun ìta. Bẹ́ẹ̀ náà làwa náà ṣe ní láfíríkà. Ìlú kọ̀ọ̀kan náà sì máa ní, kò sílùú kan tọ́tẹ̀ ò sí. Ṣùgbọ́n tí wàhálà bá fẹ́ dé, wọ́n gbàgbé ọ̀tẹ̀, wọ́n kọ́kọ́ jọ lọ kogun ogun ìta. Wọ́n á máa wá kojú ogun ìta tán, kí wọ́n tẹ̀ ọ́ lọ, kí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ lọ. Wọ́n á sì tún máa padà dé kí wọ́n tó bẹ̀rẹ̀ pé sọ gbàgbé gba ìjà wa àná. Àwa náà wá ní ìní wọ́n fi wá ránṣẹ́ wá sí Òtúfẹ̀. Tẹ́ bá lọ wọnú ìwé Herodotus tó ti kọ ní nǹkan bíi 2500 years, wọn ìbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn ìbí Jesus Christ, tó ti kọ ní nǹkan bíi 2500 years. Ó kọ nínú ìwé ẹ̀ wípé Ilé Ifẹ̀, torí 448 BC, mi sọ pé AD o, BC, 448 BC ló kọ ìwé ẹ̀. Ló wá kọ pé Ilé Ifẹ̀ o, nínú àwọn ancient city márùn-ún, ìlú ìṣẹ̀ǹbáyé márùn-ún tó ń bẹ ní Áfíríkà, Ilé Ifẹ̀ jẹ́ ọ̀kan nínú wọn. Herodotus ló kọ ìwé yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Fẹ́mi Kọ́láwọlé ní United Kingdom. Wọ́n ti bá mi ra ìwé Chronicle of the Pharaohs. Ẹ rí i pé PDF ẹ mo ní, wọ́n ti bá mi ra ìwé rẹ̀, wọ́n á tó fi ṣọwọ́ sí wa. Bá a ṣe wá jẹ́ pé márùn-ún la pín àwọn orílẹ̀ Áfíríkà sí, tí wàhálà bá fẹ́ dé, àmọ̀ra wá ń gbọ́ pé ẹbí ni. Bẹ́ẹ̀ wọ́n ṣe máa ń kóra wọn jọ. Ìdínú tí Áfíríkà fi survive very very long time, táwọn Europe tó ń jẹ́ white àti àwọn Arab tó ń jẹ́ white tí wọn ò fi wọnú ilẹ̀ wa, àyàfìgbà tí wọ́n tó break wa down tán yányán. Ẹ sì rí i pé ibi tí wọ́n rí gbà náà níbi North Africa, wọ́n ráyè lè fi àwọn ràkúnmí àtàwọn nǹkan wọn ṣọṣẹ́. Ṣùgbọ́n tó bá ti ń bọ́ síbi tó jẹ́ inú igbó, à ń ráyè fi ọjà jẹ wọ́n. Ìdí nù tẹ́ ẹ̀ fi wọn kí wọ́n kọjá ibi tá à ń pè ní North Africa yẹn. Tẹ́ ẹ bá dé Ethiopia, ẹ bá wọn funfun bẹ́ẹ̀, ẹ bá wọn dúdú bẹ́ẹ̀, ẹ rí i pé ó mix ń bẹ̀. Ethiopia wọ Eritrea. Àwọn Ethiopia sì ti ní ìtàn tó pẹ́. Àwọn Eritrea, wọ́n ní ìtàn tó pẹ́. Àwọn láti lo Abyssinia fún, torí tí bá ń ṣòro fáwọn Arab, tí bá ń ṣòro fáwọn Europe, Africa náà wọ́n ń sá wá. Nígbà tó ṣòro fáwọn mùsùlùmí nígbà ayé ànábì, Ethiopia náà wọ́n sá lọ. Nígbà tó ṣòro fún àwọn ọmọ Israel, àwọn ọmọ Israeli kọ́ ni, àwọn ọmọ Jákọ́bù, Egypt ni wọ́n sá wá. Bí Áfíríkà wá ṣe rí nù, Akíndélé, bá Áfíríkà wá ṣe rí nù. Iná yìí ẹ̀jẹ̀ ń pa náà, ẹ fún mi ìṣẹ́jú kan, ẹ má bínú.
Mú lọ kápá aláìgbọ́ràn. Ìwọ ló mọ̀ bọ́ ọ̀bá kíṣọlá Sàràkí, ọlọ́lá kúkú ní Tùràkì Ìlọrin, ọkùnrin lẹ́gẹ́lẹ́gẹ́, akọni ọmọ tí dé sí mi bí ogun, òmìmì ní Sàràkí tí mi gbogbo òlú lògbòlògbò. Ọmọ Yorùbá, ẹ jáwọ́ nínú ìbàjẹ́ Awólọ́wọ̀. Bàbá ní bàbá, ìjà ló dé tó jẹ́ kórin ó dàbí òwe. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó tí mìlú làwólọ́wọ̀ òkú yàrá. Ọ̀tọ̀ọ̀tọ̀ ehoro, ògbólógbòó òkú àtìyànjẹ àparò.
Bí Áfíríkà ṣe rí nù, tó ṣe pé àwa lọ gbàgbà tá a máa ń gbà wọ́n lẹ̀ nínú ìṣòro. Ẹ̀dá tọ́lọ̀ ń dá wa, ó dá wa pé a lókun, a strong, a sì ní làákàyè, àìsí jìjà ẹ̀bi, àìjíjà ẹ̀bi. Ọlọ́run ló sì ti gbé continent wa kalẹ̀ fún wa lọ́nà tó gbàdá. Wàhálà yẹn ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi wá rán Ọ̀rànmíyàn dìde wá lọ kojú wọn. Bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀ náà ti ṣe rí ńlọ Odùduwà lọ, tí wọ́n wá ń sì gbọ́ pé nígbà Odùduwà dé sílé Ifẹ̀, níbo ní ti ń dé sílé Ifẹ̀, níbo ní ti ń dé sílé Ifẹ̀. Òun náà lọ as a military man. Ọ̀rànmíyàn náà ṣètò náà pàpà wá tó wá sílé Ifẹ̀. Òun ń lọ, ó káwọn ọmọ ogun, wọ́n kóra wọn, Wọ́n lọ, wọ́n gbá ọmọ ogun jọ fún un. Irú èyí tí Lágelú náà lọ ṣe, tí Ọlọ́fin Ìṣẹ̀rí ránṣẹ́ lọ Ilé Ifẹ̀ tí wọ́n fi fún un ní Lágelú. Ló wá ń lọ, ó dé ọ̀dọ̀ Olówu Òdùrùkú. Ìyẹn rí níbo ló ń lọ, báyìí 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 ni à ń lọ sí Sudan, torí wọ́n láwọn kinní tí ń já wọnú ilẹ̀ wa lápò òkè wọ Egypt. Kí náà ní tó kó lọ́wọ́ tí ń bẹ lọ́wọ́ mi ni. Àwọn Lágbáwá sì lẹ̀dí àpò pọ̀ nígbà ọ̀yá, wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn Ethiopia, wọ́n pa àwọn Ethiopia tì. Ẹ bá mọ̀ pé ẹ kún wa lọ́wọ́, a ní bá yín jà, torí wọ́n mọ̀ pé Ethiopia ní tí ó fi bá wọn jà. Àwọn Ethiopia ṣé pẹ̀lú ọmọ ogun rẹ́dẹ̀rẹ́dẹ́ tó lọ́wọ́ ẹ̀ náà ni wọ́n fẹ́ pa ọ́ ni. Ogun tí ń ṣẹlẹ̀ lókè ti ju tó rò lọ. Jókòó, ẹ gbá ogun jọ, ẹ ránṣẹ́ lọ sí Congo, gbogbo ibi tí ń jẹ́ èmi ní Borno ni o, gbogbo ibikíbi wọ́n wá ránṣẹ́ kiri. Orí èyí wọ́n wà tí wọ́n gbọ́ pé ọjà ń àpàjẹ wọn. Òun dá jókòó, kò sì sí nǹkan míì tó jẹ́ kó wọ́n dá jókòó. Àǹtí rẹ̀, àǹtí ti Ọ̀rànmíyàn, àkọ́bí Odùduwà, àkọ́bí Odùduwà kíní ló bí àkọ́bí Odùduwà, Iyùn Adé ńlọ́lọ́ fẹ́ Olówu. Ńlá àwọn àgbà òpìtàn míì sọ pé kìí ṣe èyún gan, pé ọmọ rẹ̀ ní bẹ lórí àpèrè nígbà tọ́rànmíyàn fi débẹ̀. Pọ́mọ Olówu yẹn ní bẹ́ńbẹ́, àná ló jẹ́ sí i. Àná mi à ní tẹ́ fẹ́ ṣe yìí ló wàá jókòó. Ìjókòó tó jókòó ń bẹ̀, ṣe mọ̀ pé tá a bá ní ọba tó jẹ́ ọba aládé, àwọn ìlú míì náà tó ń bẹ ọ̀fẹ́ nínú wọn, wọ́n káàpù ń bẹ. Nínú àwọn rán ẹyẹ hó níbi tí wọ́n dúró sí, àwọn atúmọ̀ pé ní Kàtúngà, torí àwọn ará Sudan, gbogbo àwọn èèyàn náà tó wá tí gbogbo wọn bá jókòó, a tún máa ń pè bẹ̀ ní Kàtúngà, a sì máa ń pè ní ẹyẹ ó, oúnjẹ ọkọ̀ méjì ńgbà náà. Olówu ló fún Ọ̀rànmíyàn ní ilẹ̀, torólówù gbogbo ibi tí ń jẹ́ ìpínlẹ̀ Kaduna lónìí ilẹ̀ Òwu ni, ṣùgbọ́n gbàtẹ́ ẹ̀ mọ̀ tán la fi ń sọ fún yín pé ẹ padà wálé kẹ wá béèrè ìtàn. Bẹ́yìn bá ń rí tẹ́ni tó réèpù ìyá rẹ̀, àwọn òjòyè yín pé bàbá tiẹ̀ náà fún ìyá rẹ̀ lóyún ló ṣe bí ọ Ṣàánú Ṣéwù. Ẹnu wa gbà á, bẹ́ẹ̀nu tiẹ̀ ṣe gbà á láti sọ fún wa pé bàbá ńlá mi o, Aláàfin Ṣàngó, odidi ọba Aláàfin kẹta lọ́yọ̀ọ́. Lèmi náà ṣe wá sọ bàbá rẹ̀ tí ò jẹ́ nǹkan kan tó kọ rẹ̀ ọ̀hàn nínú ìtàn, kò hàn nínú ìtàn bàbá rẹ̀, ó kọ bàbá rẹ̀ ọ̀hàn nínú ìtàn Ìlọrin, kò hàn nínú ìtàn agboolé yín, kò hàn nínú ìtàn ìpínlẹ̀ Kwara, kò hàn nínú ìtàn Nàìjíríà, kò hàn nínú ìtàn Áfíríkà, kò hàn nínú ìtàn ayé. Káwá sọ Aláàfin Ṣàngó bàbá mi tó kọ rẹ̀ hàn kárí ayé. Ní wọ́n ṣe wá fún ní Tòròsí tá à ń pè ní Èjìdé, ó sì lóyún. Àmọ́ ń gbà kò dúró mọ́ ọta àtàrẹ nígbà tí ó fi bímọ. Àwọn àgbà sì jọ wá pé tí wọ́n fi fún un ní pé gbogbo àwọn historian ló gbà pé Ọ̀rànmíyàn aláwọ̀ méjì èèyàn ni. Ẹ rí irú ẹ̀ mọ́ ọbẹ̀ náà, ẹ ra lómi báyìí bí wọ́n ó ṣe bí ó ṣe gbé wá nù, yọ kàn dàbí ààfin àbí kó bó ibi ilé pupa, kí bí ó dúdú, kí bí ó pupa, kí bí ó dúdú. Gbogbo ìmọ̀ wà bẹ́ẹ̀, ibi ó pupa, ibi ó dúdú. Wọ́n wá àwọn àgbà gbà pé ti Ọ̀rànmíyàn látòrí báyìí ni ẹ̀gbẹ́ kan dúdú, ẹ̀gbẹ́ kan pupa. Ọ̀rọ̀ wá pọ̀ pé wọ́n mú ajé bí Ṣàngó ni àbí Ọ̀rànmíyàn ni.
Apá kan ní wọ́n mú ajé bí Ọ̀rànmíyàn, apá kan ní rárá, ọ̀sán gangan ọba Mákin ló ti kọ́kọ́ fẹ́ obìnrin yẹn. Ṣe mọ̀ pé àwọn ọlọ́lá, àwọn ọba, wọ́n tún máa ń láwọn àlè ló ti ń wọlé tọ̀. Ṣẹ̀sán pé àwọn obìnrin kan náà máa ń bẹ orú ẹ̀ ń bẹ ń ṣẹlẹ̀ láyé lónìí náà. Gbogbo àwọn alágbára ni wọ́n máa ń wá ẹ̀rọ àwọn kan náà kún orí social media tí bá àwọn ọmọ Ìlọrin náà ní gbogbo àwọn ọmọ Ìbàdàn, gbogbo ọmọ wa náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sí ìlú kankan tó mọ́ àwọn ìyá wa sẹ́wọ́ orí social media tí wọ́n tẹ̀ tó fi bò tó ṣe pé àwọn alágbára wọn máa ń fẹ́, àwọn honorable wọn máa ń fẹ́, àwọn senator wọn máa ń fẹ́, àwọn governor wọn máa ń fẹ́. Bẹ́ẹ̀ náà ló ṣe wà ń jọkọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ máa bẹ. Ìjọ tí ń bá sọ àwọn obìnrin tó ṣe wípé ńlẹ̀ Yorùbá alágbára ni wọ́n, tí wọ́n bímọ káàkiri tẹ́ẹ̀rí inú tẹ̀lá sì máa fi odù fágbì lẹ́yìn. Ìlọ wa ìlọ ó ti wá ń bá ọ̀sán gangan ọba Mákindá dọ̀rẹ́ kó Odùduwà náà ó tó bá lọ. Apá kan ní Ògún ni èyí ò wù kó rí ń bẹ̀. Nígbà tí ọba Mákin wá gbọ́ pé ọmọ tá a ti fẹ́ rí ìní mọ̀ ní ìgbọ́n ọmọ wò ní àwa la kọ́ súnmọ́ jàre, ìwọ̀n lẹ́ẹ̀kan súnmọ́ àwa ní. Nígbà tó wá bímọ tán, apá kan sì ní bàbá àtọmọ ni pé ọmọ lọ́wọ́ kan ń fẹ́ kí bàbá ó tó máa fẹ́, ṣùgbọ́n yòówù kó jẹ́ ń bẹ̀. Nígbà tí ó bímọ ọjà láwọ̀ méjì nílò Odùduwà sọ pé ẹ̀hẹ́n, ọ̀ràn mi yanjú ní ìsìn páwa méjèèjì láti débẹ̀ lóòótọ́, ọ̀rọ̀ yanjú páwa méjèèjì láti débẹ̀. Ẹ tún lè ní ẹ̀rí irú ẹ̀rí àwọn Lárúbáwá náà máa ṣe, àwọn Lárúbáwá olórúbáwá Arab wọ́n máa ń ṣe é. Kí ànábì ó tó wá kọ̀ǹdẹ́mù ẹ̀ fún wọn. Lárúbáwá wọ́n gbin obìnrin kan, àwọn aráàbù yín wọ́n tẹ obìnrin kan lẹ̀, ọkùnrin bíi mẹ́ta, bíi mẹ́rin, bíi márùn, wọ́n máa bá sùn. Tó bá bímọ, wọ́n láwọ̀ àwọn ò wo ẹni tẹ́jẹ̀ rẹ̀ mú, ẹni tó mọ́ bá jọ nínú àwọn ilẹ̀ ní àtọ̀ rẹ̀ mú jù. Àbẹ́lẹ̀ kànú tíra sẹ́mi mọ́ sọ́ ẹ̀rọ ìbá rò pé bọ́yá ẹ bá rí kankan tẹ́ ẹ̀ rírú ẹ̀rí lọ́dọ̀ wa, ẹ̀ rí lọ́dọ̀ tiwọn náà. Àwọn sì tún burú débi wípé tí wọ́n bá bímọ obìn lóòyẹ̀ wọn ò rí ọmọ obìnrin mọ́lẹ̀. Làlùkùránì fi sọ pé ìjọ táwọn ọmọ ọmọ béèrè pé ẹsẹ̀ wo láṣẹ tẹ́ ẹ fi pa wá, sáwà lọ́n bá wí àbáwọn Lárúbáwá tẹ́ ń pọmọ wọn. Ànábì ló wá kọ̀ǹdẹ́mù ẹ̀ fún wọn pé ọ gbogbo lọ́mọ àwa ń pọ́nbìn lé lọ́dọ̀ wa níbí. Ẹ dákọ nínú ìtàn, ẹ dákọ ipò tó Lárúbáwá gbóbìn sí. Àwa ní ìyálóde, ìyálájé, ìyálọ́jà, erelú, àwa ní bá a ṣe ń nínú, àwa ń pa àwọn ìyá wa lé ni. Òṣùpá ní mo kúnlẹ̀ fa àbíamọ, mo pàgùn wọ́ fa àwọn abíamọ. Àwa ń pa àwọn obìnrin wa lé ni. Torí iyùn àwọ̀ méjì tọ́ràn míyàn ní ṣe wá fún ní ọmọ. Ọ̀rànmíyàn ti wá kú mẹ́gbà tí ó fi bímọ. Wọ́n wá rí ńgbà tí àwọn kan sì ṣe mọ̀ pé àpọ́npamọ́ bẹ́ẹ̀ ha ẹ bọra ni, alágbára ni, kinní kan ni, àlìjànú ni. Nígbà tí ó wàá bímọ, wọ́n rò pé irú ẹ̀ ní ó bí ọba bí bẹ́ẹ̀ ọ̀ràn òfin ràn pé èèyàn ni wọ́n fi sọ Ṣàngó lófin ràn. Ẹ wá tàn yín débẹ̀ nígbà tẹ́ ẹ mọ̀ tán, àní ẹ jókòó jẹ́. Ààrẹ òpìtàn ní lo dáúlà lọ́wọ́, ìtàn já àfìtàn só òfìtàn gbétàn ró. Sẹ́ǹ flag ni àbí nẹ́tíwọ̀kì? Sẹ́ǹ flag wa ni àbí nẹ́tíwọ̀kì o? Bọ́rọ̀ sí rí nù. Ọ̀rànmíyàn wá san ìsákọ́lẹ̀ agbo tí wọ́n kó jọ, àwọn ọmọ ogun tí wọ́n kó jọ, irú àmọ́ ṣẹlẹ̀. Èyí tá a rí kẹ́yìn ní ìtọ́sẹ̀lẹ̀ ládùn bí ẹyẹ. Èyí tá a rí kẹ́yìn ní ìtọ́sẹ̀lẹ̀ nìbàdàn tadún bí ẹyẹ, àṣẹ́kùbọ̀ rẹ̀ ló dìlú Ìbàdàn nígbà tí Ifẹ̀ àti Òwu jọjà, tí Olówó Akíjọbí ṣẹ́gun wọn. Ìtìjú òjé wọn lè padà sílé Ifẹ̀ ní Olúwo ló ṣe wá fún wọn nílẹ̀ ní adún bí ẹyẹ tí wọ́n wà ń bẹ̀ fọdún 7, wọ́n ti da agbó ńlá. Agbo náà wọ́n gbé dé Ìbàdàn ìdí Ògùngùn nígbà tí Ìjẹ̀bú àti Ifẹ̀ náà ìyàtọ̀ Òwu jọ ń jà, Tí Olúwo fi wá ní ẹ̀yìn àṣẹ́kùbọ̀ tẹ́ ń ṣe àtìpó ládùn bí ẹyẹ, ẹ ránṣẹ́ lọ sílé Ifẹ̀ kí wọ́n fún yín lọ́mọ ogun. Ìní Ifẹ̀ àti Ìjẹ̀bú ní ẹ̀sìn wá pawọ́pọ̀ lé Òwu lórí. Ogun adúbí ẹyẹ òun ó tún gbé olówúra sí, ó increase sí láwọn tẹ́ ń ṣàtìpó ń bẹ̀. Kí Olúwo tó bá wọn wá pé àwọn ìsáǹsá. Olúwa Ògún Mákindé Anídẹ́lẹ́sẹ̀ mò ń sọ o, tó jẹ ṣáájú Olúwo Lámúyẹ Àyìnlá náà wá ẹ̀sẹ̀ bá wọn pé àwọn tógun ti fọ́ọ̀lù wọn, àwọn ajagunta lábẹ́ Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin náà ṣe wá papọ̀ sídìí Ògùngùn. Káàmpù yẹn tí wọ́n fi ṣẹ́gun Òwu, káàmpù yẹn náà lọ́pàpà wá di tá à ń pè nílùú Ìbàdàn lónìí. Irú ọ̀sẹ̀sẹ̀ máa ṣẹlẹ̀. Àní ẹ béèrè lọ́wọ́ ààrẹ òpìtàn, àwọn ọmọ sọ pé bó ṣe rí nìyí tó jìnnà nìyí tó súnmọ́ nìyí. Ìwà ni Ọ̀rànmíyàn káàmpù tó ti fẹ́ lọ fi jagun ń ló di ìlú, ń lọ Olówu fi wá ń gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀. Òun lọ tán, ìwọ Àjàká, bí bàbá rẹ̀ ṣe ń ṣe ni kó o ṣe, olóhùn gbà. Àwọn tí náà ti lágbára, wọ́n dẹ̀ ní pé wá Ilé Ifẹ̀ gan lọ́rùn wá ń sẹ̀nà. Ìwọ gan òun mú nǹkan lọ sí Ilé Ifẹ̀ ní kí ni wàhálà tiẹ̀ gan lórí ibo àbùsọ̀ lọ́ọ́ mọ̀tàmọ́ ni. Ó di wàhálà síkú lolówù gbógun lọ, ó mú Àjàká ní ẹjúnú túbú. Inú bí wọn, wọ́n láti shift power kúrò níbi tí wọ́n wà. Ọ̀yọ́ Àjàká, wọ́n lọ tẹ ibòmíì dúró, wọ́n wá wá ràn lọ́wọ́. Àwa nìkan Òkò Ọ̀rànmíyàn ló bí Òkò, ṣùgbọ́n òun ti gbadé lójú ayé bàbá rẹ̀, òun lẹ̀gbọ́n wọn. Wọ́n wá wọ́n ràn lọ́wọ́ rẹ̀, òun ló wá tọ́ wọn sọ́nà pé ẹ lo Ṣàngó, most powerful person ni. Ṣàngó sì bá wọn jà á tó fojú Olówu rí. No, bí Ìlọrin ni ẹ lọ sínú ìwé Alhaji L.A.K. Jimoh, àwọn òyìnbó Portugal tó wá ń gbà yẹn tó rí Aláàfin Ṣàngó àtolówù nígbà wọn jọ ń fa wàhálà, ń bẹ nínú ìwé Alhaji L.A.K. Jimoh náà, Ìlọrin Journey So Far. Wọ́n fà á, Ṣàngó ṣẹ́gun, rabaraba rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fọ́ Òwu, tó fi fọ́ Òwu. Òwu tá à ń sọ yìí ọkọjọ́ odò Ọya o, ọkọjọ́ odò Ọya o. Rabaraba rẹ̀ ló fọ́ Òwu. Òwu dúró ìpínlẹ̀ Kwara, wọ́n wọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ni, wọ́n wọ ìlú Ìbàdàn ni, kó tó wá di pé wọ́n wà lábẹ́òkúta tó ń wà lónìí. Ìtí Ṣàngó fojú wọn rínú rabaraba rẹ̀ ní ọ̀tá ńlẹ̀ ń Ṣàngó tí wọ́n ń fẹnu àbùkù kàn. Àwa máa ń rán àrà o, fojú di wá o, ọmọ ọ̀rànfẹ̀ onílé iná ni wá o, àtú wọn ká mọ̀ ṣe é ṣàjọ. Gbogbo nǹkan ni ọ̀dájú, nǹkan bàbá mi dá mi lójú. Ṣàngó ọ̀wá báyà rẹ̀ láyé, kò gbẹ́jú báyà rẹ̀, kò gbọ́njú bá tíya rẹ̀ fi kú débi tí ó ti wá kíya rẹ̀ mọ́lẹ̀ tí ó rèébù rẹ̀. Gbogbo ìtàn ló sì wà nú ẹ̀, gbogbo àwọn professor of history ni wọ́n sọ, gbogbo ìtàn àtẹnudẹ́nu lọ́gbà pé Ṣàngó ọ̀gbọ́njú báyà rẹ̀. Lọ bá Alhaji L.A.K. Jimoh, àwọn náà kò ti fìwé Reverend Samuel Johnson hàn wá ní kí ni wọ́n kọ sínú ìwé Reverend Samuel Johnson bọ́ bá báyà rẹ̀. Ṣàngó ti dọba tán kó tẹ ẹ wá, ìyá tó bí mi àgbọ́njú bá sáà tó ní morúkọ rẹ̀ ni. Nígbà ìyá rẹ̀ kú tó dàgbà díẹ̀, wọ́n ń ta àtàrí náà fún wa ni wọ́n lọ béèrè. Àwọn méjì tán rán lọ, èyí tó latí ilẹ̀ ó fún lẹ́bùn, èyí tó rí rí ò pé ó bù ú là ìlànà lọ́dẹwà tá à ń kọ lọ́yọ̀ọ́. Èyí tí Ṣàánú Ṣéhù ń sọ̀tàn tí ọmọ nù. Tí Ṣàánú Ṣéhù bá ti lè prove ẹ̀ fún mi, èmi náà ó prove ẹ̀. Àkọọ́lẹ̀ ibi tí mo ti rí i pé bàbá tó bí Ṣàánú Ṣéhù, ọba ìyá tó bí bàbá rẹ̀ bá ìyá rẹ̀ sùn ló ṣe wá lóyún ló fi bí Ṣàánú Ṣéhù. Ìní ń jẹ́ pé méjì ti Ṣàánú Ṣéhù, méjì ní ti bàbá Ṣàánú Ṣéhù. Bí ṣe ń jẹ́ ìyá ìní ń jọkọ fún ìyá rẹ̀.
Méjì ti Sànúsẹ́wù, bí bàbá rẹ̀ ṣe ń jẹ́ bàbá ẹni tó ń jẹ́ bùrọ̀dá fún un. Àbẹ́lẹ̀ rírú ẹ̀ rí tọmọ ọmọ jẹ́ bùrọ̀dá fún bàbá rẹ̀, bàbá àti ọmọ tí wọ́n jẹ́ bùrọ̀dá. Kò sí tá àrírí láyé ìran nu ẹ̀ tá a fi jẹ Mufasiru Ìlọrin nu, torí kò sọ́mọ àlè ńlọrin, àbọ̀mọ àlè wà ńlọrin, kò sọ́mọ àlè ńlọrin, kò sílùú kankan tọ́mọ àlè wà, kò sọ́mọ àlè ńbàdàn, kò sọ́mọ àlè ńlọrin. Kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó máa gbọ́. Ẹ bá rò pé lè sọ̀rọ̀ àlùfàǹsà wa kan bẹ tá à ní tijú àti sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ pé wọ́n tọ́ wa, wọ́n bí wa ń léere ni, ṣùgbọ́n kẹ́ wa máa sọ̀rọ̀, ẹ kàn máa jáde, ẹ máa sọ̀rọ̀. Ó lè pọ̀ jù náà. Ó sì wá gbogbo dé gbogbo yín tẹ́ ẹ bá ti délẹ̀ Yorùbá, ẹ rógolù. Ṣògo Yorùbá náà lẹ ti wá ń lù kó wọmi, kó wọmi, kó wọmi. Tẹ́ bá láwọn kan ń ṣe òòṣà nílẹ̀ Yorùbá, àwọn kan ń ṣe kínní, kí ni population wọn nínú àwa mùsùlùmí àtàwa Christian ilẹ̀ Yorùbá? Bí wọ́n bá dẹ̀ ní population ju àwa mùsùlùmí lọ, ẹ fi wọ́n lẹ̀. Ọlọ́run ló dá wọn, bọ́lọ́run ṣe dá wọn nu. Wàá torí ìyẹn á máa sọ̀sọ̀kúsọ sílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ wá fẹ́ kí n dákẹ́. À bó ti sọ o, bẹ́ẹ̀ bá gbé wá, ẹ máa gbé fún yín ni. Ẹ̀yin ògo Ìlọrin o, ó fàtú yìí o. Lára àwọn àáfàá yín mo ti bú Mufasiru, àbẹ́ ẹ̀ mọ̀pò tó wà ní mo ti bú, mo ti sọ̀tàn rẹ̀ ọ̀yá o. A sì ti wá fọlé báyìí. Sànúsẹ́wù ọ̀gbọ́dọ̀ débàdàn wá sí wáàsí. Tó bá wá mọ̀ pé òun tó bẹ́ẹ̀, báwa la ní ìlú ni, bí wọ́n ló ní ìlú ni, ẹ̀bí bàbá yín léèrè máa bọ̀. Níwọ̀n ìgbà tí ìbá ti wá ta sí yín lọrin, máa gbé wáàsí rẹ̀ bọ̀. Kọ wá lẹ́nìkan ló pè ọ́, ọmọ pọ́lọ́ ń fẹ́ nìkan jẹ nìkan lọ. Ó sàtísàgó ò lè nà eré ló lè sá. Kí ló dé? Kí ló wà lálàáfíà? Most peaceful place láyé, Western Region ni. Àwa la wà lálàáfíà, èyí náà lè fi wá sí burúkú dá wàhálà lẹ̀. Máa sọ náà dandan lẹ́nu, dandan lẹ́nu, dandan. Gbọ́dẹ̀ẹ̀rí lẹ́ẹ̀mọ́ sọ. Lórí èyí mo rí, mo ń bọ̀ o, tọ́lọ́ ń bá ní kí n rí kinní tí mo fi máa ń play. Ìmọ̀ bí mo ju kinní torí ẹ̀ họ́dà pọ̀ lélẹ̀. Mo rí ọ́díò kan tí wọ́n sẹ́ǹdì sí mi. Ó dẹ̀ yà mí lẹ́nu nígbà mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi tí wọ́n sẹ́ǹdì ẹ̀ àtẹni tó fèsì ń sáré lòyún kábàá lè mọ̀ yí pé ọ̀rọ̀ ń yá àwọn kan, ọ̀rọ̀ yá àwọn kan. Ẹ jẹ́ n ṣe báyìí torí mi ní fẹ́ kí àwọn èèyàn ó disturb mi tí n bá fẹ́ play rẹ̀. Fẹ́ fi hàn wá. Mo rò pé àná ń bọ̀.
Mo kí gbogbo ilé o, Odùduwà Group Malaysia. A kú ojúmọ́ o, a kú kó lè dá.
Sólàrù dáadáa báyìí.
Mr. Adé, fídíò ààrẹ Laji Abbas tẹgbẹ́ wọlé.
Mo rò pé nínú gúrùpù yẹn ẹnìkan sẹ́ndì fídíò tí mo ṣe lọ́sẹ̀ tó lọ sínú gúrùpù yẹn, ọ̀rọ̀ tá a sọ ń bẹ̀ tá a tó fi sọ nípa ọ̀rọ̀ ìlọsíwájú ilẹ̀ Yorùbá lẹ́ni wá fẹ́ fèsì, ẹ máa gbọ́ o.
Mo fi pé ẹ̀yin náà ti farabalẹ̀ gbọ́ dáadáa. Mi ò mọ bí ó ṣe yé yín o. Mo dẹ̀ fi pé bóyá àwọn èèyàn tó wà nínú ilé náà, àwọn náà wọ́n á ti wò, wọ́n á dẹ̀ ti gbọ́ dáadáa. So níbi tí adé dúró yìí, èmi rí i pé ààrẹ Laji Abbas ó faramọ́ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé 120% àwọn elite, àwọn tí wọ́n pera wọn ní olóṣèlú, ọ̀dọ̀ wọn ní ọ́fíìsì. Ó dẹ̀ believe pé láìsí àwọn tí wọ́n pera wọn ní olóṣèlú yìí, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kò lè wá sí ìmúṣẹ, àwa Yorùbá a lè kúrò nínú oko ẹrú. Ṣùgbọ́n rírò ní tènìyàn, ṣíṣe ní ti Ọlọ́run Ọba Elédùmarè, torí pé àwọn tí wọ́n fi ìyà jẹ ìran Yorùbá báyìí, tí wọ́n fi ìyà jẹ ogúnlógúnlọ́gbọ̀n àwọn ọmọ Yorùbá, tí gbogbo ẹ̀rí rándanràndan, tí ó débi pé àwọn èèyàn ń pokùnso, àwọn èèyàn ń commit murder, wọ́n ń jábọ́, wọ́n ń fò látorí bíríìjì, wọ́n ń jábọ́ sí lagoon, wọ́n ń gun orí 15, 20 building story lọ, wọ́n ń fò láti bẹ̀, wọ́n ń jábọ́, wọ́n ń kú. Ọlọ́run Ọba Tí ó wá rínú tó rí òde, tó jẹ́ òun ni olùmọ̀ràn ọkàn, kò sí lẹ́yìn alábòsí, ó dá wa lójú ni. Ọlọ́run ọba ò dẹ̀ kọ́ wípé dandan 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 ẹnìkan báyìí ni ó gbọ́dọ̀ parapọ̀ láti kó ìran Yorùbá kúrò nínú oko ẹrú. Ẹni tí ó bá ti lò náà, òun náà ló lò. Èmi reject gbogbo nǹkan tí ààrẹ òpìtàn, ààrẹ Laji Abbas sọ o. Mo reject ẹ̀, mo rebuke ẹ̀. Àwọn ọ̀bàyéjẹ́, àwọn murderers tí wọ́n pera wọn lólóṣèlú yìí, Ọlọ́run ò ní jẹ́ kó já ilé lọ tún máa gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá fún wa mọ́. Ọlọ́run tí ò ní jẹ́ náà ló gbé ìyá wa Chief Mrs. Modúpẹ́ Onítìrí jáde, tó fi jẹ́ pé àwọn ni wọ́n ṣiṣẹ́ náà, ni wọ́n ṣe ní ọ̀nà àrà tí kò yé ẹnìkankan, tí Ọlọ́run ọba tí ó bá wa ràn wọ́n ṣe, tó dẹ̀ gbé àwọn olótìítọ́ ọmọ Yorùbá, tó gbé wọn dìde láti rọ̀gbọ̀ yí wọn ká. Tí a bá fi dídá gbogbo àwọn irú ààrẹ Rájí Abbas yìí àti gbogbo àwọn olóṣèlú tó ń kàjọ́lẹ̀ yìí ni, àwa ọmọ Yorùbá a máa kó sínú oko ẹrú ni. Ṣùgbọ́n Ọlọ́run tí ò sí ní ẹ̀yìn alábòsí, òun ló jẹ́ kí ìyá yìí kí ó rìn ní bí ó ṣe rìn pẹ̀lú àwọn tó tọ̀ lẹ́yìn, tí àwa Yorùbá fi di àtẹ́wọ́gbà ní United Nations báyìí, tí a fi di ẹni tí wọ́n fi ìwé pè láti wá bá wọn jókòó fún àpérò.
Ní United Nations.
Tí a bá fi dídá gbogbo àwọn ẹni bí yìí ni, a ní débi tí a dé lénìí. Rírò ní títí wọn o, àwọn náà lọ́wọ́lọ́wọ́ báyìí, a dẹ̀ tún rí i pé Thomas ni wọ́n. Àwọn ará Thomas ní aláìnígbàgbọ́. Wọn ò tí gbàgbọ́ pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti dúró, nítorí pé wọn ò rí àwọn olóṣèlú kí wọ́n lọ represent Yorùbá. Wọ́n rí i pé ẹni tí Ọlọ́run yàn, ẹni tí Ọlọ́run pè, ẹni tí Ọlọ́run fi sí lọ́kàn, ẹni tí Ọlọ́run
Ẹ máa wo bẹ́ni ṣe ń sọ̀rọ̀ o. Ẹ rí i pé kò mọ ohun tó ń sọ. Ní United Nations, wọ́n rán èèyàn lọ represent ẹ̀yà kan àbí country kan, president o kò ní bu ọwọ́ lù. Ṣùgbọ́n bí wọ́n ti brainwash orí wọn. Ẹ jáwé, mo like brother tó fèsì padà nínú group yẹn máa.
Tí ó faramọ́, òun ni ó lọ represent àwa ọmọ Yorùbá ní United Nations, torí pé wọn ò tí ì rí Gbajabiamila ń bẹ̀, wọn ò tí ì rí Sanwó-Olú, wọn ò dẹ̀ tí ì rí Babájídé Rájí Fáṣọlá kó lọ sí United Nations kó ní òun lòun wá represent ilẹ̀ Yorùbá, àbí wọn ò tí ì rí àwọn professor ọ̀rọ̀ tí wọ́n kóra wọn jọ, Wọlé Ṣóyínká, kó lọ represent Yorùbá ní United Nations kó lóun ní aṣojú fún ilẹ̀ Yorùbá. Ìgbà tí
Ṣe ẹgbẹ́nu àbùkù tó fi kan Professor Wọlé Ṣóyínká? Ẹ ṣáà máa gbọ́rọ̀ rẹ̀ lọ.
Àwọn kan bí ààrẹ òpìtàn, ààrẹ Lájí Abbas yìí, torí máa dárúkọ ẹ̀ káwọn èèyàn lè gbé voice note mi kó lè lọ bá wọn.
Ṣẹ̀gbọ́ ó ti kó lè gbé kó lè lọ bá mi.
Tí wọn
So ṣé nígbà tó ti sọ àwọn ọ̀rọ̀ sáwọn yẹn, àwọn leaders wa, so tèmi Lájí Abbas yóò wá jọ mí lójú.
Irú àwọn èèyàn báyẹn ń bẹ̀, àwọn jẹgúdújẹrá, àwọn ọ̀bàyéjẹ́, òun ni ò jẹ́ kí wọ́n nígbàgbọ́. Àwọn òde ní rọ̀ wọn, àfẹ́kọ́ nígbàgbọ́, kọ́ má gbàgbọ́ náà ni títí tí àwa ọmọ Yorùbá tí a fi máa kúrò nínú oko ẹrú tí wọ́n fi wá sí, torí pé àwọn people yìí náà, ẹni tó fi ní sínú oko ẹrú kò ní yọ ni o láéláé, torí pé olórí ẹrú kò ń fẹ́ kẹ́rù ẹ̀ lọ, kò tẹ́ ń fẹ́ kọ́ dín gan. Àwọn eléyìí kọ́ ni wọ́n máa gbà wá. Ọlọ́run ti yan àwọn tó máa gbà wá síta. Wọ́n wá fẹ́ wọ́n kọ̀ o, níbi tí a bá dé yìí, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti dúró, a ti wà recognize.
Bẹ́ẹ̀ni.
Ìkan tó kù.
Sam President Dúpẹ́ Onítìrí, ẹ bá mi fún ìyá látẹ́wọ́, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Fellow Nàìjíríà, fellow Yorùbá, ọmọ ṣe o, ìlú ọlọ́wọ́ ọba o, yóò bó ògo, ọmọ ṣe o.
Báyìí náà ní pé ká gba ìjọba wa. Ìjọba tipátipá tí wọ́n ń ṣe lórí wa, tí wọ́n ń fagídí ṣe lórí wa ńlẹ̀ Yorùbá yẹn, ó máa dópin. Ọlọ́run ọba tó ṣe eléyìí lọ́nà àrà tá a fi wà recognize ní United Nations, tó fi gbà wá wọlé, tá a fi di member, Ọlọ́run náà ló máa ṣe lọ́nà àrà bí a ṣe máa ṣe kíni, bí a ṣe máa bẹ̀rẹ̀ ìjọba.
Ta ní represent wa ní Yorùbá ní United Nations, Yorùbá country àbí Yorùbá nation ní United Nations? Ó mà ṣe o, ẹlòmíì ó sì máa sọ̀rọ̀ bí ìpáwà tó tiẹ̀ ń bá wí àti ẹ̀ mọ̀ kankan pọ̀rọ̀ lu.
Wa ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá yẹn, ó dìgbà náà ná, ó dìgbà náà ná.
Àwa náà Àmọ́ tẹ́ fẹ́ sáré tí yín.
Èmi ò ní sọ jù báyẹn lọ. Mímọ̀ pé Ọlọ́run ọba tó rí wa, tó dá wa tán, Kò dá wa fún ìyà jẹ, kò dá àwọn ọmọ ìran aládé pé dandan dandan, àwọn ọ̀bàyéjẹ́ kan, àwọn ni wọ́n tún gbọ́dọ̀ yọ wá kúrò nínú oko ẹrú tá wà. Kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Ọlọ́run tí ò fẹ́ kó rí bẹ́ẹ̀, òun náà ni kò jẹ́ kí ìyanu tó ṣẹlẹ̀ nínú ayé àwa Yorùbá ní on the 13 oṣù tó kọjá tí a fi wà recognize ní United Nations tó pè wá sípàdé. Ọlọ́run yẹn náà ni ò ní jẹ́ kí àwọn irú àwọn eléyìí kó gbé ìgbésẹ̀ láti yọ wá kúrò nínú oko ẹrú, torí pálábòsí ni wọ́n, ọ̀bàyéjẹ́ ni wọ́n, apààyàn ni wọ́n. Ìgbàlà ọmọ Yorùbá kò sí lọ́wọ́ àwọn apààyàn, kò sí lọ́wọ́ àwọn abàlújẹ́, kò sí lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́. Mo ti rí fídíò yẹn, mo rí fídíò yẹn ní àná. Àná ní on the 12 oṣù kẹwàá ní ààrẹ Laji Abbas ni wọ́n ṣe fídíò yìí. So mo rí, mo tiẹ̀ ti share gan sínú group YPPN ní àárọ̀ yìí. Bí mo ṣe rí, mo wá
YPP àṣẹ wọ́n wàá pa mí ní, àbí wọ́n wàá gbé mi, àbí wọ́n wàá lù mí, kí n lè mọ gbọ́rọ̀.
Á lọ gbọ́. Bí mo tún ṣe gbọ́ báyìí, mo rí pé gbogbo nǹkan tí Laji Abbas ń wí bẹ́ẹ̀, ó fara mọ́ gbogbo ìjọba tí Ṣàngódélé, Àmùdá Ṣàngódélé alias Tinubu.
Tinubu.
Gbogbo nǹkan tí ó ń ṣe ni ó fara mọ́ gbogbo.
Ẹni tí ò ní làákàyè. Wọ́n ti yan kínní, wọ́n ti screen ní governor Central Bank, EFCC, ICPC ọmọ Yorùbá ni, defence ọmọ Yorùbá ni, IG ọmọ Yorùbá, custom ọmọ Yorùbá, migration ọmọ Yorùbá, gbogbo ipò ńláńlá, àwọn ibi tó yẹ tá a déré àti ibi tá a ti dé tipẹ́, ọmọ Yorùbá ni. Ó sì ní ìní faramọ́ ìbá máa bú Tinubu ni máa bú. Ẹ̀yin náà ẹ ti ẹ̀ máa bọ̀, ẹ máa bọ̀, kálukú náà jókòó nílé bàbá rẹ̀ kó máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀. Ìgbà lámọ̀ pẹ́ ń rọ́rọ̀ sọ. So ẹ̀yin tó rí yín ò pé ẹ̀ sí ìlú ń gbà wọ́n declare DSS tẹ́ ń declare mi kí wọ́n gbé mi. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àwọn èèyàn. Nígbà wọ́n ń dọdẹ ilé mi kiri, Ààrẹ Ọ̀nà Kakanfò wa Ìbà Gani Adam kò ṣèèṣì sọ yí pé ọ̀yá o, governor OPC tí ń bẹ ní, coordinator OPC tí ń bẹ ní Ọ̀yọ́ State o, ẹ tiẹ̀ ẹ pé Laji Abbas ẹ lọ o. Ààrẹ Ọ̀nà Kakanfò tá a láàfin jẹnu ẹ bá wí, ẹ máa kọ aṣọ funfun jáde. Ẹ bá múnú bí mi o, torí inú bí mi lọ́wọ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe threatening wa tó tẹ́ monitor lé wa, àwọn wo náà látún lọ bá? Àwọn ọlọ́pàá náà lá lọ bá. Ọpẹ́ pé IG ní ìsìn ọmọ wa ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni apẹ́láyé àwọn Fúlàní ni, àwọn gan wọn máa júwe ọ̀yà ilé rẹ̀ ni. Nígbà wọn kọlu ilé Sunday Igboho, gbogbo ìbójú kí la ṣe kéèyàn wá èmi ẹsẹ̀ wá pa Akíntọ́lá ń bàdàn náà nu, bí ẹsẹ̀ wá pa Akíntọ́lá ń bàdàn nu, wọ́n sì wá, wọ́n pààyàn, wọ́n tún gbókùn wọn lọ, wọ́n ṣe gbogbo ẹ̀ nílé Sunday Igboho. Kí la ṣe? Torí pé kí ni àlẹ́ ní mùsàlá fi mú kíkan. Nígbà ọmọ wa débẹ̀ ní ìsìn, wọn ò fi Sunday Igboho lẹ̀, kò lọ sí Germany. So a wàá sọ ṣe ó ní sáwẹsẹ̀ wàá sọ fún yín pé Tinubu ló jẹ́ wọ́n fi ilẹ̀. Tí ààrẹ Nàìjíríà bá pé ààrẹ Kútọ́nù, ó lè dẹ́sẹ̀ gbé. Mélòó ń Kútọ́nù? Jẹ́ máa lo làákàyè. Ìwà ní ìmọ̀ èmi irọ́ ṣé èyí tí ń ṣe ní ìsìn táwọn ìran ọwọ́ á kù sọ́wọ́ àwọn ọmọ wa tó fi bẹ́ẹ̀ kí wọ́n wá máa sòsì kí nǹkan ṣẹlẹ̀ báwọn Haúsá ṣe ní nọ́mbà IG lọ́wọ́, tẹ́ ní nọ́mbà ọ̀gá custom lọ́wọ́, migration lọ́wọ́, káwa náà mọ̀ wá ní bàbá wa ní máa pariwo pé Tinubu yọ wọ́n, wọn ò sojú Yorùbá, yọ wọ́n. Àwọn ariwo táwọn máa panu pé ojú ara wọn ni wọ́n ń ṣe. Ó sì ti ń pọ̀jù fún wa. Tẹ́ bá fi ọmọ Yorùbá sípò kan, àní rí wọn. Fáṣọlá ṣe mínísítà fọ́pọ̀lọpọ̀ ọgbà, àárí kò wá sílùú kó bá wa ṣe mítìn kó àárí wọn. Kí ló dé tá bá fi yín ṣe mínísítà sí dandan ní ká ẹ jókòó Àbújá ni? Ẹ wálé ẹjẹ́ mọ̀ yín. Kí nípa wo lẹ fẹ́ kó láàrin lọ síwájú ìlú tán? Ṣùgbọ́n pé wọ́n ti ẹ̀ kọ́kọ́ fọmọ wá bẹ́ẹ̀, ọkàn wa balẹ̀. Ẹjẹ́ máa gbọ́rọ̀ lọ lẹ́nu àwọn ọmọ ìyá wa.
Wọn tí wọ́n dẹ̀ ń darí wa ní ìlú náà, tí wọ́n jẹ́ ọ̀jẹ̀lú ní ọ̀bàyéjẹ́, tí wọ́n pera wọn ní ìran Yorùbá, gbogbo nǹkan tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ náà ní Laji Abbas ló fara mọ́. Bí àwọn èèyàn dẹ̀ ṣe ń kú, tó ń kú kú ikú oró lójoojúmọ́, gbogbo ẹ̀ náà ni ó fara mọ́. Kò sí nǹkan tó kàn án. Mo rí i pé ipò.
Tẹ́ bá rántí ihun tí mo sọ, owó tá a waste nígbà ọ̀rọ̀ Yorùbá Nation, millions of naira, billions of naira, Ká fi dá iléeṣẹ́ lẹ̀ àbí fáàmù kóúnjẹ wà ń lù ú. Aráàlú tá a fẹ́ kó tẹ̀lé wa, kí la fún wọn? Èèyàn máa ń fáráàlú ní nǹkan ni. Kí la fún lù ú? Ìtawà ń pariwo àwọn olóṣèlú tá a ní wọ́n fìyà jẹ̀lú gan, wọ́n sì ń nawọ́ sílùú àwa. Ìbáwa ń gbà láǹkọ́lé kí bẹ́ẹ̀ ṣe ń kọ́ ẹ́stéètì là ń ralẹ̀ ló kọ ara wa. Gbogbo yín dà, òkè ò ti gbé yín mì, ẹ̀yin òkúta wẹ́wẹ́wẹ́ tẹ̀ ń tanra yín.
Ipò ní Laji Abbas ló wà after.
Èmi ní bá
Kò wà after ẹ̀mí àwọn ọmọ Yorùbá.
Onípò ni mo wà after. Nígbà ọ̀rọ̀ òṣèlú tó tiẹ̀ yẹ kí n jẹun, ṣé ẹ rí mi níbi pátì olóṣèlú kankan? Ẹ rí mi kí n lọ Àbújá? Èmi èdè ṣe pé màá wá fẹ́ lọ sọ́dọ̀ àwọn olóṣèlú. Ọkọ̀ ti wà tí ẹsẹ̀ wa máa lọ́bì. Teslim Fọlárìn, ẹ̀gbọ́n mi ni, olóyè ní nílé ìyá mi, ilé baálẹ̀ lọ́jà àgbo. Senator Teslim Fọlárìn, ṣe rí níbi ọ̀rọ̀ òṣèlú ẹ̀ rí? Báyọ̀ Adélábù tí wọ́n fún ní Minister of Power, ẹ̀gbọ́n mi lòun náà. Ẹ rí mi bí ọ̀rọ̀ òṣèlú rí? Lè àgbẹ̀ ipò, ṣé ipò wo mo fẹ́ gbà lọ́wọ́ olóṣèlú? Mo dẹ̀ sọ oyè tí mo jẹ ọdún 3, wọ́n fi ń bá mi sọ pé kí n jẹ oyè tí mo ní mi ò jẹ́ kí n tó gba oyè ààrẹ òpìtàn. Gbogbo ilẹ̀ ti gbọ́ tẹ̀bí mo sì jẹ́, mo ti ṣàlàyé rẹ̀. Ipò wo ni mò ń wá? Tí n bá tó joyè míì tó ga jùlọ lórí iṣẹ́ mi ni. Ṣé nígbà mo ti joyè mo fi ń gbowó ni àbí mo fi ń gbowó ń báǹkì? Ìtẹ́ lè fún mi tí mi ò lè kọ̀, tíjọba bá ní tó, tí Tinubu bá ní ọ̀dà o láti jí ìtàn padà àbí ọ̀rọ̀ àṣà wa, Lájí Àbáàsì o, ìwọ ló lè ṣe, mi ò lè kọ̀. Kí gọ́vnà ó pè mí, kódà kó jẹ́ alága ìjọba àbílẹ̀ ló pè mí nípa ọ̀rọ̀ àṣà, nígbà ó ṣe pèsè mi ni èbí fún lọ síwájú ni. Ṣé tí mo ṣe wọn so owó alága ìjọba àbílẹ̀ ni, owó gọ́vnà, owó president ni, owó òlu ni kádẹ̀bí ṣe nǹkan fún ìdàgbàsókè ìran wa. Ṣùgbọ́n lómi ọ̀mọ̀ ṣé ohun kìíní tó bú, ohun tó bú nínú lọ, ohun Professor Wọlé Ṣóyínká sóṣòṣèlú sóṣòṣèlú. Ṣùgbọ́n gbà wọ́n ti kó làákàyè wọn lọ, wọ́n ti brainwash orí wọn, wọ́n ti fọpọlọ wọn funfun.
Kò wà after ìgbésí ayé àwọn ọmọ Yorùbá. Ipò lásán, ipò lásán tí yẹ pé wọ́n kàn máa ń fi ẹnu fúnyàn, tí kò ń ṣe Elédùmarè ló ń fúnyàn. Ẹnu lásán ni wọ́n fi ń fúnyàn ń pò. Ẹni tí ó bá fẹ́ jẹ ipò gidi.
Ipò wọ́n máa ń fẹnu fún yàn. Bẹ́ẹ̀ ni ipò dálọ́lá ń bẹ, ipò sì dá. Ipò ọba dára o, ipò ọba borí bá ń jọba lọ́la o, mo sì máa dé ibẹ̀ o, máa dẹni àtàtà, máa dẹni ọlọ́lá. Wàsíù Àyìndé ti kọ́, ti fi kí ọba wa Sàǹkẹ́ tipẹ́. Ipò dáa púpọ̀. Nígbà tẹ́mi náà fẹ́ joyè, nígbà mo joyè tán, mo rí pé oyè dùn, ìmọ̀ gbé ni wàláì. Látìgbà mo ti joyè ààrẹ òpìtàn yìí, ń kábàámọ̀ ìrùkẹ̀lẹ̀ tó Olúbàdàn fi kàn mí lórí tó súre fún mi. Ah, mo rí pé nǹkan ni lóòótọ́. Mo náà abálájọ táwọn èèyàn máa fi dù ú, torí pé ọlọ́wọ́ wa, kódà Ọlọ́run gan ti dé, Ọlọ́run ti dé.
Ipò tó jẹ́ ipò ìwà rere, ìwà tó tọ́, nǹkan tó yẹ sí aráàlú, òun ló máa ṣe kó lè jẹ́ ipò gidi, ipò tó fi máa máa rántí ẹ̀ nígbà tó bá lọ tán, tó fi máa máa sọ̀rọ̀ ẹ̀ ní rere, tó fi ní máa sọ̀rọ̀ ẹ̀ láburú.
Àwọn ò ní wà.
Ipò táwọn eléyìí ń dù, ipò tipátipá, ipò tìpátìkúùkù, ipò tìpátìkúùkù òun ni wọ́n ń dù. Ó dẹ̀ máa tó tán. Ohun tó ń tán lọ́dún eégún, ohun tó ń tán ni ó máa tó tán láìpẹ́ yìí, lágbára Ọlọ́run, lágbára àwọn àgbààgbà 16 tó tẹ́lẹ̀ Yorùbá dó, tí ò fẹ́ àwa ọmọ Yorùbá fún ìyà jẹ.
Àgbààgbà 16 ló tẹ́lẹ̀ Yorùbá.
Gbogbo ipò wa Tipátipá tìkúùkù tí wọ́n ń dù yìí, ó máa tó tán. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ilé. Ire o.
Ọ̀rọ̀ ń ló sọnù, ṣùgbọ́n inú mi wá dùn yìí pé ẹni tó gbé ọ̀rọ̀ yìí sínú gúrùpù yẹn náà wá fún lésì padà, torí òun náà sọ pé kí wọ́n jẹ́ kó dọ́dọ̀ mi, pé mi ò sí ní ẹ pé mi tẹ̀ sínú gúrùpù.
Mo kí wa o, mo kí wa ní tẹ̀ṣọ́-tẹ̀ṣọ́, mo kí wa ní tológun tológun, mo kí gbogbo àwa ọmọ kóòtù òjíire bí níbi yòówù tá a wà káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Mo kí wa, most especially àwa tá
No, ẹni tó ń gbọ́ voice message ni wọ́n send ẹ̀ sínú gúrùpù ni lórí ètò tá a ṣe ní on the 12 ni wọ́n wá send ẹ̀ padà sí mi. Ẹ já farabalẹ̀ gbẹ́ni tó fún lésì.
A jẹ́ ojúlówó ọmọ ọkọ ní pàtó, àwa tá a jẹ́ ojúlówó ọmọ ọkọ tọkàntọkàn. Àkú kó lè dá, àkú bódẹ̀ tún ṣe ń lọ. Ẹ̀yin àgbà lẹ ní pé Ìran abèrè ọ̀nà kan kì í ṣìnà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ dẹ̀ ni ìran abèrè ọ̀rọ̀, wọ́n fẹ́ mọ̀dí ọ̀rọ̀ gbọ́ ni. Àwọn náà dẹ̀ máa ń gba èsì. Mr. Ṣọlá, mo kí yín gan, ẹ kú ọjọ́ 3, ẹ kú ọjọ́ 4 o. Ẹ kú kó lè dáa, ẹ kú bá a ṣe jà fitafita kí ẹ̀yà wa kó lè dúró, kó lè fìdí múlẹ̀, kí ìran tiwa náà, ìran ọmọ aládé, ká lè bọ́ pátápátá kúrò lóko ẹrú. Mo kí yín gan, ẹ kú iṣẹ́, ẹ kú fọmọnìyàn ṣe. Náà á máa ṣagbára dọ̀tun. Èmi ni mo gbé kínní olóyè Laji Abbas wọnú ilé. Èmi ni mo gbé kínní ààrẹ òǹpìtàn tí gbogbo wa tún mọ̀ sí aṣọ́bodè ilẹ̀ Yorùbá, aṣọ́bodè ilẹ̀ kóòtù wọnú ilé sínú agbo yìí, nítorí pé kò sí àṣàdànù nínú ọ̀rọ̀ tó sọ. Àwọn àgbà ti sọ pé olóòótọ́ ìlú oníkàlú. Ọ̀rọ̀ tí màá yẹn sọ nínú afọ́nrán yẹn, nínú program yẹn, bàbá ńlá òótọ́, kò sí irọ́ kankan ńbẹ̀, kò dẹ̀ sí àṣàdànù ńbẹ̀. So àwọn olóyè dẹ̀ wà nulẹ̀.
Àwa tá a bá fẹ́ mọ tó fa ọ̀rọ̀ yìí, prógámù ẹja lọ wo prógámù tá a ṣe ní ọjọ́ 12 oṣù kẹwàá, mo rò pọ́sẹ̀ tó lọ ẹni ọjọ́ 12 oṣù kẹwàá, ẹja lọ wo prógámù yẹn, ọ̀rọ̀ yìí yóò lè yé wa. Mo rò pọ́rọ̀ yẹn làwọn gbé ní wọ́n bá tún gbé wọ àárín ara wọn, ní wọ́n bá fẹ́ mọ tó ẹ̀ pé gbà tọ́jà àwọn ọ̀tà mọ́, ní wọ́n fẹ́ mọ ba ààrẹ òpìtàn lórúkọ jẹ́. Inú mi wá dùn náà àwọn tó wà nínú gúrùpù yẹn tó gbé ọ̀rọ̀ wọbẹ̀ gan, òun gangan lọ́wọ́ afẹniyẹn lésì, èsì náà là ń bẹ̀ sí ní fẹ́ máa gbọ́ yìí.
Tí wọ́n á ti gbọ́ ọ̀rọ̀ yẹn, tí wọ́n á farabalẹ̀, because a máa ń jẹ́ mọ́ pé Bíbélì ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. A dẹ̀ ní etí ọ̀rọ̀ gbọ́ jura wa lọ, a ní sàkún ọ̀rọ̀ bá a ṣe máa ń wo ọ̀rọ̀ jura wa lọ. So òótọ́ ọ̀rọ̀ ó dẹ̀ korò bíi jogbo lórí. Nínú agbo yìí náà ni mo ti sọ pé wọ́n á dìbò Nàìjíríà. Mr. Ṣọlá, ẹ̀yin gan lẹ delete ọ̀rọ̀ yẹn dànù pé kán tó dìbò pé bò ní wáyé. Wọ́n dìbò àbọ̀n dìbò?
A dìbò.
Wọ́n dìbò.
A dìbò, a sì wọlé.
Mo ti kúrò nídìí ìdò torí eré ọmọdé nídò, ti kúrò nídìí ìdò. Àwa ọ̀bọ kan tá a dẹ̀ wà nídò, ọ̀bọ ó ti wálé o, kò sọ́bọ nídànrè mọ́ rárá rárá. Bóyá lẹ mọ̀ pé Sanyẹ̀rì gan tó kọlà, Sanyẹ̀rì ọ̀kọlà gan tó wà ń dànrè, Amẹ́ríkà ló ń lọ ló ń bọ̀. Kò sọ́bọ nídànrè mọ́, kò dẹ̀ sọ́bọ ọ̀kọlà mọ́. Gbogbo owó tá a dá sómìnira account ló ń lọ yẹn, tán fẹ́ tán fẹ́ bí atẹ́gùn, tán fẹ́ bí bẹ̀bẹ̀. Kí la wá fẹ́ sọ? So Bíbélì màá tún fi gbé lẹ́sẹ̀ nígbà tí Elijah tó pa gbogbo àwọn wòlíì èké, tó pa gbogbo wòlíì Báálì, tóbìnrin wá ń lé, tó wá sá eré, wá sọ fọlọ́run, ó ní èmi nìkan ló kù, wọ́n ti pa gbogbo wòlíì. Ọlọ́run ní kí ló ń ṣe? Dídé ńlẹ̀, ìwọ nìkan ló kù ń bò. Mo ní reserve 10,000 ni mo ní rí ní reserve tí ò tí ì yọjú síta rárá. 10,000 márùn, 5 5,000, 5 5,000, 5 5,000 wà nù cave, different cave tí mo fi wọ́n pamọ́ sí, tó ń jẹ, tó ń mu, tó ń yọjú síta, tó ń rọrùn. Kò dìde ńlẹ̀, kó get out, kó lọ ṣiṣẹ́ tí mo rán ẹ. So ọ̀rọ̀ Yorùbá bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí àwọn èèyàn wà ní reserve gidi gan o, wọ́n wà ní reserve bench. Ibi tó ń kálukú bá dẹ̀ ṣe tiẹ̀ tó dé, bóyá bẹ́ẹ̀ lọ́lọ́run ràn lọ́wọ́ dé, ibẹ̀ lọ́lọ́run gbé dé. Someone like Banji Akintoye, èmi ò ní bá wọn bú bàbá láyé láyé. Someone like Olóyè Sunday Igboho, mi ò ní bá wọn bú rárá. Kò séyìí inú wa tó máa wà ní location 419, ìjọba múnimádà, ìjọba múnimóògùn, tó máa dìde, tó máa fọwọ́ gbóyà, tó dẹ̀ máa kó ìjọba Fúlàní lójú báyẹn, tí ò ti ní dẹni ilẹ̀. So Sunday Igboho ó jà takuntakun, akọni ni nílẹ̀ kóòtù, nílẹ̀ Yorùbá. Kò sígbà tá a máa délẹ̀ wa, ilẹ̀ ìlérí nínú òmìnira, tí orúkọ ẹ̀ ò ní sínú ìwé yẹn. Akọni wa ni. So wá dà ló dà lọ́mọdẹ́gbẹ́ ẹgbẹ́ yìí ṣe lé ọmọ, ó dà ló dà lónìí nìyẹn. Kí Yorùbá má fẹnu táṣà irú akọni wa. Ìyá Onítìrí, mo kí, mo gẹ̀, obìnrin takuntakun bí ọkùnrin ni bọ̀. Ẹ má jẹ́ ká fẹnu àbùkù ká máa fi tẹ́ńbẹ́lú ìran wa. Ìran ọmọ Yorùbá gidi ní mí tọkàntọkàn, tí mo gbé ìran mi lérí gidi gan.
Ẹ Ṣàngódélé lórúkọ ẹ̀ ń tòótọ́, ẹ Àmùdá Ṣàngódélé ni. Ẹ kò jẹ́ Abubakar Atiku, kò jẹ́ Muhammadu Buhari, Fúlàní èèyàn jàkàjàkà, èèyàn ẹranko lásán, kò jẹ́ bẹ́ẹ̀. Ìran mi ní Àmùdá Ṣàngódélé.
Tinubu, Ọ̀rọ̀ tó sọ
ìran mi ni. Ọmọ ọba sì ni, ọmọ ọba ìjagun bí ẹrú, ọmọ ọba kì í jagun bí ẹrú. Àwọn baba ńlá baba wa náà sọ bẹ́ẹ̀ pé ọmọ ọba kì í jagun bí ẹrú. Àbó ìsí àná kọ́ nìyẹn. Tá à ní anybody ní air force, tá à ní anybody ní navy, tá à ní anybody ní battalion, tá à ní anybody ní orí ilẹ̀, tá à ní anybody ní custom, tá à ní anybody ní immigration, defence, à lẹ́ anybody ń bẹ̀. Ẹ kó náà jagun bí ẹrú, kẹtún pa bẹ́ẹ̀ ṣe pa Abíọ́lá, àbí kó jagun bí ẹrú, kẹtún má jò débẹ̀ bí Awólọ́wọ̀.
Ṣẹgbọ́.
Ah, ọmọ ọba ni, kò ní jagun bí ẹrú. Ṣàngódélé lórúkọ ẹ̀ ń tòótọ́. Bóyá àwọn ọ̀yà Tinubu tán rí i pé orúkọ wọn tún ti fẹ́ parẹ́ níbi òwò ẹrú tán ṣe tán, tún ti rí ọjọ́ ọ̀la ológo tán wá adopt ẹ̀. Bóyá ẹ lọ kàwé yín dáadáa, ẹ mọ̀ pé adoption, ẹni tó bá ti adopt ọmọ, orúkọ ẹni yẹn, ìlú ẹni yẹn lẹni yẹn máa máa jẹ́. Ọmọ Èkó pọ́nbélé ní Tinubu, wọ́n ti adopt ẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn tó ní Èkó, àwọn tó lẹ́nu ń bẹ̀ ló adopt ẹ̀ sí family wọn, so wọ́n adopt ẹ̀ ọmọ Èkó náà ni.
Wọ́n ti rógo lára ẹ̀ ní.
Ẹ má jà máa fẹnu tam.
Bọ́ ọ bá lọ́mọ kí o bàbá rẹ̀ jù ọ lọ, ẹ ó pilẹ̀ lógo tiẹ̀ ni. Bọ́ ọ bá lọ́mọ sẹ́ bàbá rẹ̀ jù ọ lọ, ó lógo tiẹ̀ ni, ológo ni. Àwọn kan sì ń bẹ, Ọlọ́run máa ń fún wọn lójú pé ògo rèé, ẹja mú, ìràwọ̀ rèé, ẹja mú.
Alutaṣa nǹkan tiwa. Nígbà tí Fúlàní wà ń bẹ lánàá, Fúlàní gbé ìran wọn gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n fọwọ́ gbé, ó wùwà burúkú, ó tẹlẹ̀ báṣubàṣu, wọ́n pààyàn, wọ́n kó bọ̀ kiri. Kò séyìí tí wọ́n fẹnu táṣà kiri. Yorùbá yìí náà ni ara wa dẹ̀ kó tọ́, Yorùbá yìí náà ni. Muhammadu Buhari ṣe ṣe ṣe, ó tún gbé Fúlàní sí United Nations. Kí la wá fẹ́ sọ? Ibo la wá fẹ́ bá yàrá jẹ́ tá máa parọ́ fúnra wa, tá máa dáwọ́ jọ, táwọn ká máa kó mi bí kàlùkàlù láwa bá sọ fún apá àti gba òmìnira? Ẹ má jẹ́ ká máa pẹ̀lú ọ̀bọ̀ jẹ́wùrà. Gbogbo alamọ̀ pé iṣẹ́ takuntakun làwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe. Ibi tó bá ti rẹ̀ wọ́n, Ọlọ́run máa gbé reserve bench dìde tá fi máa wọlé lérí lọ. Kò yé yín? Bá ń fẹnu tá ń ṣá anybody nínú wọn, mi ò fẹnu tẹ́ńbẹ́lú anybody o. Eléwo ló lè gbà kán pa èdè ẹ̀ lójú ẹ̀, kán pa ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀ sínú ilé ẹ̀, kẹ́jẹ́ ẹ̀ wà ńlẹ́lẹ̀, kán tún gbòkú ẹ̀ lọ? Tá a bá lè gbà, ká má máa fi lọ́ra wa. So gbogbo wọn náà ṣiṣẹ́ takuntakun.
Nígbà pé inú ọ̀rọ̀ míì tẹ́ni yẹn sọ pé àwọn ìtọ́kàn wa ni wọ́n send, bóyá ń fẹnu sátà Sunday Igboho nínú group ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fi sọ́dọ̀ Onítìrí ni làwọn ẹni yẹn ni. Ẹ rí i pé bẹ́ẹ̀ ni ẹ ṣe ń fèsì lórí tí a gbọ́, òun náà ló ń fèsì lórí àwọn nǹkan míì tó ń wọlé ń bẹ̀.
Dìdìrín nínú struggle yìí dẹ̀ mọ̀ pé Onítìrí kọ́ ló mú wa wọ United Nations. Banji Akíntóyè táwa ń sọ pé ó kówó jẹ, ó gbérò ọwọ́ yẹn, táwa ń pè ní bàbá 419 yẹn, òun ló ti kọ́kọ́ ṣe. Ìgbà yẹn United Nations ti welcome Yorùbá sí UNDP, the bench of observer ní United Nations. So kò sígbà tó máa sì tán ní invite Yorùbá, torí àwọn Banji ti ṣe gan kí Onítìrí tó join movement yìí, kó tó join liberation yìí nìyẹn ti wà ńlẹ̀. So pé wọ́n wá yán aṣojú lọ sí United Nations lásìkò yìí, kò í ṣòun ló ṣe síbẹ̀. Ẹ má jà, ẹ jẹ́ ká sọ tọrọ síbi tọrọ wà. So pé Ṣàngó Délé ẹ kinní kan ní Yorùbá ni, mo support ìran mi, òun ló ti ń ṣe yẹn. Àtìlẹ́yìn defence, àtìlẹ́yìn ní navy, àtìlẹ́yìn ní air force, àtìlẹ́yìn custom, àtìlẹ́yìn migration. Káwá wá wo bí ó ṣe ṣe. Òun gan ti sọ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan rí, ó dẹ̀ fẹ́ kó bá a bọ̀, ó ti gbẹ́nu ẹ̀, ó ti gbẹ́nu dákẹ́. Ó lóun ò believe in one Nigeria. Ẹni tó dẹ̀ ti sọ ohun tó ti sọ ní ó ṣe. So ká máa wò ó bọ̀, ká máa wò ó bọ̀. Àléyàn ń bẹ àléyàn á kàn ṣàdédé kó adelé wá, á kó sójà wá wá, á kó wá sí Nàìjíríà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ni wọ́n ṣe ń gbà lónìí.
School wọn fẹ́
Bẹ́ẹ̀ yẹn náà ṣe ń gbà ló. Ẹ lọ gbọ́rọ̀ tí Láyé Jí Abbas sọ, òótọ́ ọ̀rọ̀ ló sọ, òótọ́ ọ̀rọ̀ korò bí jogbo lórí. Ẹ má ń jẹ́ ká máa pọ̀ lọ́bọ̀ jáwúra o, a lè pẹ̀ lọ́bọ̀ jáwúra o, pẹ̀lú ọbọ̀ jáwúra. Lẹ́sẹ̀lẹ́sẹ̀ náà ń tó nǹkan. Kò sígbà tí Yorùbá ò ní bọ́, kò sígbà tí Yorùbá ò ní lọ port. Àwọn wọ̀nyí tó wà lóde àtàwọn tó wà nílé tó ṣe pé wà send owó sílé kan bẹ́ẹ̀ kọ́lé, wọn á sanwó sókè, pásítọ̀ á sanwó sókè, ìmáàmù á sanwó sókè, ṣáwọn yẹn náà máa wọlé lérí? Ọlọ́run ohun tó ń ṣe, Ọlọ́run tó sì sọ pé òun sì máa kọ everybody ní láàyà ká tó wọlé lérí mọ́ ohun tó ń sọ. Àwọn ìran díran, ìran atúrọ́ tàbí òpùrọ́ pásítọ̀, àwọn wòlíì, àwọn àfa, ìmáàmù tó wà ní Nàìjíríà ní ẹ̀kọ́ wọlé lérí náà ní tó balẹ̀ lérí jẹ́, àbí?
Ọlọ́run ṣe kó wọn kó lóko ẹrú ní Egypt bọ̀, ṣùgbọ́n kò jẹ́ káwọn tó corrupt wọ Egypt, kò jẹ́ kán wọ Canaan land náà. Wọ́n rove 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 ni. Àwa náà ti kúrò ní Egypt báyìí as Yorùbá nation, but àwọn tó jẹ́ ọ̀bàyéjẹ́ ọ̀jẹ̀lú, gbogbo wọn máa kú sọ́nà tá a fi máa wọlé ni. So bó ṣe jẹ́ nìyẹn o, bàbá mi. Ẹ̀yin tẹ́ béèrè ọ̀rọ̀ lẹ fẹ́ mọ̀ díẹ̀. Èmi mo gbé Laji Abbas, èmi mo gbé oníbodè of Yorùbá land, èmi mo send ẹ̀ sórí afúnra yẹn káwọn èèyàn lè kọ́gbọ́n, kán lè ṣe ojú, ká lè ṣe ojú ara wa ní. Àní máa pẹ̀ lọ́bọ̀ jáwúra, àní máa tẹ̀ láwọn tó ń tàn wá, àní máa tẹ̀ láwọn tó ń tàn wá. Míì láwọn tó ti ń ṣe bọ̀, wọn ò ṣe dáadáa, wọ́n ṣe most especially ẹni tó bá wà ní Nàìjíríà tó jà fitanfitan, akọni ni, ó yẹ ká kí ni àkànsára sí wọn. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lọ́sàn-án yìí, bàbá Mr. Ṣọlá, ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀, ìdí ẹ̀ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Pé èsì tí wọ́n fọ̀ fún arákùnrin yẹn nu, ó dà pé bíi ẹ dà pé ẹni yẹn tó fọ́ èsì kan sí ńgbà yẹn gan.
Ní àfikún, ṣé ọmọ ọba tí kì í jagun bí ẹrú kí Ṣàngódélé àbí kí lẹ porúkọ yẹn pẹ̀lú ẹ̀tanú ilẹ̀ Yorùbá tí gbogbo wa ń bá káàkiri, tí mo kàn ń wo everybody, ṣe rí pé mi ò sọ̀rọ̀ ní other side mọ́? Ẹ̀tanú ó yàtọ̀ sí pé ẹni tó lọ torí ẹ̀ pé tó wo ṣàkun. Àwa máa ń wo ṣàkun ní o. Ibi tí nǹkan máa wù tígi wọ́n ní tí igi bá tí ọmọdé bá ń gégi nígbó, àgbàlagbà ló máa mọ ibi tígi yẹn máa wó sí. Àgbàlagbà máa ń dákẹ́, ó máa ń wò sàkún ni. Àwa máa ń wò sàkún, àwa ń wo past, à ń wo present, a dẹ̀ ń wo future. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ jabujabujabu, tó ń sọ̀rọ̀ jákèjágàdá, tó ń ṣépè, past àti present nìkan náà mọ̀, wọn ò mọ future o. Mo ti ń kọ́kọ́ sọ fáwọn kan jọ́ kan náà lọ́hùn pé ẹ má máa ṣépè. Ìwọ gan bó ṣe wà bó ó dọ̀la, ò tí mọ̀ gbèsè tó máa gbé lọ́la, ò tí mọ̀ bọ́yẹ́ tó ń ṣépè fún ló máa bá lọ. Ó ṣẹlẹ̀ sáwọn bíi mẹ́rin, a máa máa ṣépè gbàgbọ́n, wọ́n máa máa sọ̀rọ̀ ẹni àwọn òwò sàkún ọ̀rọ̀, sàkún ọ̀rọ̀ sùn lágbà sùn. Àgbà máa ń wo sàkún ọ̀rọ̀ ni, àwa máa ń wo ibi tí ọ̀rọ̀ máa wó sí ẹ́.
Ẹ wo tí wọ́n sọ yìí, tẹ́ bá nígbà tọ́rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀ ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe pé wọ́n múra kankankan tí wọ́n ran kùkú dì í, táwọn èèyàn máa ń pọ́ǹpù owó fún gbà wọn, gbogbo wọn kọ́ wọ́n á pàlọ́ ṣòṣèlú ní that minute. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ báwa bá ti rí yẹn, mo máa ń sọ, mi ò nílò láti rí ọ ní face to face. Tí n bá ti rí sẹ́ẹ̀ rẹ, tí mo ti gbóhùn ẹ, mo ti mọ irú ẹ̀dá tọ́lọ̀ ń dán. Alátẹnujẹ pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Àwọn tó sì dúró ń bẹ, àwọn míín sì ń bẹ gbá ẹwà ní tá à ń bá lọ ẹ̀ tí ọ̀bá sọ́nà ń bẹ, ẹja wọ́nà míì gbà. Gbogbo àwọn tí wọ́n ń ṣépè ṣe ṣe gbogbo ìgbà ní ṣépè irun orí wọn kọ́ lọ́wọ́ á lọ ṣé gbogbo wọn náà kọ́ wọ́n á pàṣọṣèlú.
Bá máa ń wo past, wọ́n á wo present yìí tẹ́ ẹ wà, wọ́n á wá fi wo future bó ṣe máa rí. Bágbà ṣe ń wo nǹkan nìyẹn. Kí Ṣàngódélé sọ ohun tó fẹ́ ṣe kẹ́ ẹ lè bá a pa bí MKO Abiola, àbí Abiola tó sọ ohun tó fẹ́ ṣe, tó jagun bí ẹrú, ọmọọba Abiola ó jagun bí ẹrú náà ṣe pa ní ó ṣe débẹ̀, àbí Awólọ́wọ̀ tó jagun bí ẹrú tí wọn ò jẹ́ kó débẹ̀, tí wọ́n padànù náà ni. Ṣé kí Ṣàngódélé náà kó sọ kó jagun bí ẹrú kẹ́ lè pàdánù, kí Yorùbá má tiẹ̀ débẹ̀ rárá? Ìran mi Yorùbá kan tó sì kọ́kọ́ máa débẹ̀ nígbà tán ti ṣẹ̀dálẹ̀ ìlú yẹn, Nàìjíríà, òun ni Ṣàngódélé tẹ̀yìn fẹnu tẹ́ńbẹ́lú tẹ̀ ń sọ̀rọ̀ òdì sí.
Àwọn tí ẹ mọ̀ àwọn tí ẹ mọ̀ gbọ́dọ̀ ti fún ààrẹ wa lórúkọ Ṣàngódélé.
Yorùbá kan
Bẹ́ẹ̀ ni, Ṣàngódélé ni orúkọ ẹ̀ ni. Ẹ bá pè ní Ọ̀yáwọlé, orúkọ ẹ̀ ni. Ẹ sáà pè ní Danladi, àdúpẹ́ o. Kì í sì ṣe Chukwu, àdúpẹ́. Kì í sòbí, àdúpẹ́.
Mi kan tó sì ṣẹ̀ṣẹ̀ máa débẹ̀ òun nìyẹn. A dẹ̀ ń bọ́ kó lóko ẹrú. So ẹ jọ, ẹ má jẹ́ ká máa fẹnu tẹ́ńbẹ́lú ràn wa. Fúlàní ṣe, ó balẹ̀, ó balẹ̀ jẹ́ ṣàbùṣàbù. Ìran ẹ̀ sì embrace ẹ̀ pé yes, Fúlàní àwọn làwọn wà ń jọba. Ìran Yorùbá ló wà bẹ́ẹ̀ sìn. Yorùbá ò dé débẹ̀ rí. Yorùbá àkọ́kọ́ pa á tí wọ́n dé ó débẹ̀ ní. Gbogbo Yorùbá tó kù, ọmọọba, ọmọ aládé ni wọ́n, ṣùgbọ́n wọ́n jagun bí ẹrú náà ṣe kú sọ́nà bí èéfín. Ṣàngódélé débẹ̀ o, torí àwọn Tinubu tó adopt ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ wọn ti wo sàkún ẹ̀ pé ah, ológo tó ga ni ọlọ́gbẹ́ni. Kò sí ìran Tinubu tó jẹ.
Babátúndé, wọ́n ní ta ni Ṣàngódé? Bàbá wa síwájú Ahmed Bọ́lá Tinubu ni wọ́n ń pè Ṣàngódélé. Orúkọ yẹn kì í sọ èbú àṣekè sọmọ Aláàfin bẹ́ẹ̀ mi ni ọmọ Aláàfin Ṣàngó lèmi. Àdúpẹ́ ò Ṣàngódélé. So ní nísìnyí Sànú Ṣéwù sórí pé ó tún ti wá dáràn, wọ́n ti ní Ṣàngódélé ní Tinubu o. So tó sì sọ fanisi ni pé bàbá bàbá Tinubu ó rape ìyá tó bí. So Tinubu ti wá dáràn báyìí nísìnyí.
President rí náà, ilé yìí gbé orúkọ wọn ga, ó tún polongo orúkọ wọn àti ògo tí Ọlọ́run gbé fún látọ̀run ló fi débẹ̀. So ẹ jẹ́ ká gbárùkù tí tá a fi máa gba ilẹ̀ wa bọ̀. Àwọn tí òṣòdodo tán ṣòótọ́ nílùú yẹn máa kú sọ́nà.
Ntọ́lọ́run sọ nìyẹn. Pé Jésù kì í ṣe pé a máa gba àwọn adelé máa dé lọ́la. Ọ̀la kọ́. Ọ̀la tí Ọlọ́run bá sọ ọ̀la, ó lè jẹ́ 10 years, ó lè jẹ́ 50 years. Tí Ọlọ́run bá ní ọ̀la, ọ̀la tọlọ́run ó lè jẹ́ 20 ọdún, bọ̀ á débẹ̀ agbára àṣẹ Ọlọ́run. So bó ṣe rí nìyẹn o. Ọmọ aládé, ọmọ ọba ìjagun bí ẹrú o. Abíọ́lá tó jagun bí ẹrú ẹ̀ tí ó débẹ̀ o. Kò dẹ̀ sí Ṣàngódélé ni ẹlẹ́ṣẹ̀ ni apààyàn ni, kò sí èyí tí ò já pààyàn. Abíọ́lá gan pààyàn because òun ló ń kówó fáwọn tó ṣe kú dọ́kìnní àná tí wọ́n fi ń ṣe kú tán fi ń pa àwọn èèyàn. Abíọ́lá, wọn kó gbogbo owó òlu fún international thief thief tí Fẹlá fi kọrin. Abíọ́lá àtọbásanjọ́ ni. Gbogbo NITEL pátá, Abíọ́lá ni wọ́n gbé gbogbo contract fún tí ò sí kankan tó ṣe. So kò sí ẹni tó máa rìn nílé ayé tó rí òní mì. Ẹ jẹ́ ká kàn gbàgbé àná, tá a bá gbàgbé ọ̀rọ̀ náà ní rẹ́ni bá ṣeré ni o. So ẹ má jẹ́ ká máa tú fín ìdí kòkò, ẹ má jẹ́ ká máa tú sùdésàlẹ̀ kòkò, because tá a bá ka ẹrú, inú ẹrú á bàjẹ́. Ẹ má jẹ́ ká máa wò yẹn, àná nìyẹn. Abíọ́lá ni olórin torí ẹ òmìnirí ni, àbí èwo nu wọn ni kó jáde síta tó tí ò ní skeleton cupboard ẹ̀?
John Brown, ẹ mọ̀ ṣéjàre ní tí Tinubu ti bàjẹ́ ní odidi ọdún 8 inú àtúntò ní Tinubu sì ń ṣe lọ́wọ́ náà, ṣùgbọ́n nígbà tó bá yá, ojú wa ní ó ṣe àjọrọ̀ ilẹ̀ Yorùbá, àjọrọ̀ orílẹ̀-èdè, ojú wa ní ó ṣe.
Èwo ni ò lẹ́jẹ̀ lọ́wọ́? Ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ibi tá à ń lọ là ń wò. A kì í wariwo ọjà, ariwo ọjà ní gbogbo yẹn. Ṣàngódélé ní kinní kan, Ṣàngódélé ní kinní kan. Yorùbá nìran mi, Yorùbá ni, kì í ṣe Abubakar Atiku lórúkọ ẹ̀. Ṣàngódélé ní Àmùdá, kì í ṣe Abubakar Atiku.
Ọ̀kàrẹ̀láì, ọ̀rọ̀ ètè mọ́ yé ọ. Wọ́n ti fẹ́ mi náà ní Ṣàngó ààrẹ Lájí Àbáàsì Ọ̀kàrẹ̀láì Fásẹ̀yà. Èmi náà ti di Ṣàngó ọmọ Ọ̀rànfẹ̀ pilẹ̀ ní mí tẹ́lẹ̀. Ṣàngó ni mí, ọmọ Aláàfin Ṣàngó ni mí, Ọ̀rànfẹ̀ ni mí, onílé iná pẹ́rẹ́, onílé orí òkè.
Gbogbo wọn pátá, wọn ń ṣe Abubakar Atiku, wọn ń ṣe Muhammadu Buhari. Yorùbá yìí náà ni ara wa kò tọrọ, a kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ sétí. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ korò lára wa bíi jogbo lórí ẹni tó bá ti ń parọ́ fún wa yẹn lá máa tẹ̀lé.
Àwa tá a bá ti ń wà lórí ètò, ẹjá máa dárúkọ Ṣàngó tiwa o. Ṣàngó, Ṣàngó lájì lèmi, Ṣàngó lájíire lájù wọ́n, Ṣàngó lájù lẹ̀ ń wò yìí. Ṣàngó kí ni tẹ̀yìn o? Ṣàngó délé lásìwájú Bọ́lá Ahmed Tinubu. So gbogbo wa ní àti ẹ̀ bóyá àti ẹ̀ sign petition tí wọ́n fi gbé Ṣàánú Ṣéwù torí àwọn ọmọ Ṣàngó afẹ́ bínú lẹ̀ Yorùbá Ṣàngó.
Ṣálá máa tẹ̀lé. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ, àwọlẹ̀ lè rí lágbára Kristi. So kẹ́ni nice weekend, Mr. Ṣọlá, ẹ̀yin lè béèrè ọ̀rọ̀. Ẹ ṣé gan.
Sẹ́rí ọ̀rẹ́ mi yìí kò dín kò ó tún di ẹlẹ́ẹ̀kejì, yóò tún fọba lé, yóò tún fọba. Ṣàngó gbadé, ẹ̀hẹ́n, Ṣàngó gbadé, Ṣàngó ṣẹ̀yẹ, ẹ̀hẹ́n, àti ń ráwọn Ṣàngó. Ṣàngó kúnlé lèmi, ẹ̀hẹ́n, Ṣàngó lájù lèmi.
Yorùbá wọn finú kan ṣọ̀jà rí láyé wọn tí mo ti mọ̀ wọn. Àwọn náà máa tẹ́ńbẹ́lú gbogbo ń tọ́lọ́ ń ṣe fún wa. Àwọn náà máa pẹ̀gàn tí wọ́n ní tọ́lọ́ ń jogún fún wa. Gbogbo alamọ wọlé, a mọ̀ pé Ṣóyínká lorúkọ bàbá ẹ̀, Yorùbá ni, tí gbogbo àgbáyé ń wárí fún, tí gbogbo àgbáyé ń yìn, tí wọ́n ń gẹ̀. Yorùbá sọ̀rọ̀ jàù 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 sí bí ìgbà pé ó ṣòṣèlú, ẹni tí ò ṣòṣèlú rí, tí ò gbowó òṣèlú, tí ò jẹ̀lú, kò ń ṣọ̀jẹ̀lú, kì í ṣòwò olóṣèlú. Yorùbá náà ló tún máa wá jáde lá máa tẹ́ńbẹ́lú ẹ̀. Ìgbò náà dẹ̀ ń tẹ̀lé. Ìgbò ti ṣe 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 ṣe, wọ́n rí ṣe. Ìgbò tán lọ lọ́bì fún Peter Achebe ní United Nations, ní UNESCO, give him Nobel, give him. Àwọn yẹn ní no merit.
Ṣàngó tìmì ẹ̀yọ́ ọmọ Ẹdẹ, Ṣàánú Ṣéwù ní bàbá dáàdì wa o, wọ́n ló rape ya wa. Ṣàngó tìmì, Sulaiman Taofik àbísẹ́. Mo rò pé tẹ́ bá ti gbọ́, ẹ lọ tún ètò wò tá a bá parí ètò. Tọ́lá àwọn ọmọ Ṣàngó gbà, àwọn ọmọ Ṣàngó fẹ́ bínú torí Ṣàánú Ṣéwù ní wíran dandan Mufasiru wọn nílọrin ní sọ̀rọ̀ òpònú. Ẹ̀tọ́ ẹ kí wọ́n mú láàrú kí wọ́n lọ tẹ̀sí ọpọlọ rẹ̀ wò pé sọ́yà wèrè ní àbọ̀mọtí.
People làwọn ń fún, kì í ṣàwọn tó bá lọ́bì. Ibo wa sọ̀rọ̀, wọ́n dìde, wọ́n sọ̀rọ̀ ẹ̀gàn bọ́. Yorùbá míì tí ò bá wá ronú jinlẹ̀ tàbí tí ò mọ̀dí ọ̀rọ̀, àwa máa tẹ́ńbẹ́lú àwọn tiwa tó wà lókè. Ẹ́ Yorùbá, àwa la mọ̀, la nímọ̀, la mọ̀ tán, àwa náà la gbọ́n jù láyé. Ọgbọ́n òun náà gan, Yorùbá ti sọ, ọgbọ́n àgbọ́njù máa ń pọ̀ lọ́gbọ́n lára ni. Apààyàn lẹ́ni lágbájá, apààyàn ni tàmọ̀dé, ewó nu wọn ló mọ́? Àbáwọn adelé tẹ̀ ń kó bọ̀ wo ló jẹ́ saint? Ẹ kó wọn síta, tàbá nífẹ̀ẹ́ di wọn wò, tàbá ní sọ tí wọ́n ṣe ń kọ̀rọ̀ fún yín. Èwo nu wọn ló mọ́? Wọlé Ṣóyínká tẹ̀ ń fẹ́ nu ọ̀tẹ̀ ẹnu tẹ́ńbẹ́lú bá ṣóṣòṣèlú ni àbójẹ̀lú.
Tẹ́ ń sọ pé àwọn professor òpùrọ̀, ibo ló ti jẹ́ òpùrọ̀ yín? Kẹ́ wá ṣàlàyé fún wa. Bàbá mi, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀, ká máa gbàdúrà ni.
Gbà Lukman, Mr Lukman, kò sí ní jẹ́ Ṣàngó Lukman. Ṣàngó kí ni ọ́ ni ìgbàyùn Ṣàngó Lukman bò Ṣàngó kí ni ọ́.
Gbàdúrà ní kókó. Fọ̀rọ̀ lẹ̀, àìṣòmùgọ̀ mọ́. Àwọn èèyàn máa máa tàn wá tán, máa máa tàn wá tán, máa máa tàn wá. À ń ṣòmùgọ̀ mọ́, àwa náà ti lajú wa. Shine your eye ni. Mo ní ọ̀bọ tó wà ń dànrè ti kúrò ń dànrè sẹ́, ó ti wálé. Benz ló ń gùn, Lincoln Navigator ló tiẹ̀ ń gùn sí. Mọ́tò ayé àtijọ́ ni Benz. Ọ̀bọ ọ̀dànrè ayé àtijọ́, Lincoln Navigator ló ń gùn sí tì ń sìn. Kò sọ́bọ̀ ń dọ̀rè mọ́. Ẹ má jẹ́ kán tàn wá, ẹ má jẹ́ kí anybody pajá lọ́bọ̀ fún yín. Tó tọ́ mo sọ fún yín yẹn. Ẹsẹ̀ ẹsẹ̀ ní ṣe rò pé wọ́n fẹ́ gba èwo nation fún nation, ṣe rò pé primary school náà fẹ́ jágbà ni?
Mọ́lá.
Àbí kí là ń sọ tí ó dùn?
Ṣàngó.
Ọlọ́run wà pẹ̀lú wa ò kẹ́ni nice weekend.
Ẹ ṣé gan ni. Mo rò pé náà láti gbọ́n pẹ̀lú èsì tí wọ́n fún wọn. Mo rò pé àwọn ìlànà Canada láti oṣù tó lọ ni wọ́n ti ń bá mi sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kí a wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní ìparí oṣù. Èmi ò wọ́n tiẹ̀ tí kọ́kọ́ ń sọ torí anything tó bá ti jẹ mọ́rọ̀ á ṣe Yorùbá Nation àbí kinní kan, mi ò fẹ́ dá sí i. Lẹ́yìn pé kébì ó máa bá ọ̀rọ̀ mi lọ, mi ò wá ẹgbẹ́. Ṣùgbọ́n gbà wọn tí wọ́n pè mí tí wọ́n wá ṣàlàyé láti máa ṣe ìtanijí fún àwọn èèyàn ni la fi gbà. Ẹ jẹ́ ká gbọ́ kíní jíngù wọn.
Bàbá wa Olóyè Ládé Àbá, káàbọ̀ sínú ìpàdé àpérò àpapọ̀ town hall meeting tìlànà ọmọ Oòduà Canada tó ń bọ̀ lóṣù yìí lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, ọjọ́ 28 oṣù kẹwàá láò ti máa gbàlejò Olóyè Ládé Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn pátápátá, lórí Ògo Yorùbá Lágbàáyé, the glory of Yorùbá worldwide, láago 3 ọ̀sán Eastern Time, tó ń jẹ́ agogo 8 àṣálẹ́ ní UK àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá, lórí ìtàkùn ayélujára Zoom, meeting ID 986 227 749 63, tí passcode sì jẹ́ 223347. Ẹ má gbàgbé wípé a ó máa ṣàfihàn àpérò àpapọ̀ yìí live lórí Yorùbá World Media, Yorùbá Kingdom TV, Ọmọborí Owó Media, Ọmọọba Lànà TV, Kóìkí Media àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàgbara òmìnira ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan òjọ̀kan ìbéèrè tẹ́ ẹ bá ní, ẹ lè kàn sí wa látòrí ìtàkùn ayélujára www.ilanacanadachapter.org tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wa látòrí ilanacanadachapter@gmail.com. Ẹ náà wá darapọ̀ láti gbọ́ òkodoro ọ̀rọ̀ ìdáhùn sí ìbéèrè yìí, kẹ́yìn náà kò láàrin wọn pé wọ́n ní tàbí ṣùgbọ́n. Ìkéde ń dé sí tí gbọ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Ìlànà Ọmọ Oòduà torílẹ̀-èdè Canada.
Mo rò pé bó ṣe rí nù ní ọjọ́ 28, on the 28, àwọn ìlànà Canada, town hall meeting wọn tí wọ́n máa ń ṣe orí Zoom ni láti ṣe. Gbogbo aago 8 alẹ́ tiwa ni ó bọ̀ sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí aago 3 ọ̀sán ni wọ́n máa jẹ́ lọ́dọ̀ tiwọn, yóò jẹ́ aago 8 alẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run á jọ péjú sí. Mo rò pọ́sẹ̀ tó ń bọ̀ náà ni. Ògo Yorùbá lágbàáyé ni a fẹ́ sọ̀rọ̀ lé ní orí. Ògo Yorùbá lágbàáyé kì í ṣògo Ìlọrin, ògo Yorùbá lágbàáyé, ògo tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ògo ló ti inú ẹ̀ jáde náà ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí à ń tẹ̀lé wa bọ̀ tipẹ́ àtàwọn tá à ń bá wa dá sétò. Bí mo ṣe máa ń sọ, ojúṣe gbogbo wa náà ni láti gbárùkù ti ìtàn Yorùbá. Kò sí ìjọba tó ń gbé owó lẹ̀ fún iṣẹ́ ìwádìí nípa ìtàn, ìtọpinpin ìtàn ni àti ìlọbíbọ̀. Èyí náà lè darapọ̀ mọ́ wa láti bá wa dá sí. Ẹ lè pè mí sórí WhatsApp number mi, +2348023687432. Títí ìgbà tá a tó pàdé o, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Bàbá.
Wa Olóyè Ládé Àbá káàbọ̀ sínú ìpàdé àpérò àpapọ̀ town hall meeting tìlànà ọmọ Oòduà Canada tó ń bọ̀ lóṣù yìí lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, ọjọ́ 28 oṣù kẹwàá láò ti máa gbàlejò Olóyè Ládé Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn pátápátá, lórí Ògo Yorùbá Lágbàáyé, The Glory of Yorùbá Worldwide, láago 3 ọ̀sán Eastern Time, tó ń jẹ́ agogo 8 àṣálẹ́ ní UK àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá, lórí ìtàkùn ayélujára Zoom, meeting ID 986 227 749 63, tí passcode sì jẹ́ 223347. Ẹ má gbàgbé wípé a ó máa ṣàfihàn àpérò àpapọ̀ yìí live lórí Yorùbá World Media, Yorùbá Kingdom TV, Ọmọborí Owó Media, Ọmọọba Lànà TV, Kóìkí Media àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàgbara òmìnira ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan òjọ̀kan ìbéèrè tẹ́ ẹ bá ní, ẹ lè kàn sí wa látòrí ìtàkùn ayélujára www.ilanacanadachapter.org tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wa látòrí ilanacanadachapter@gmail.com. Ẹ náà wá darapọ̀ láti gbọ́ òkodoro ọ̀rọ̀ ìdáhùn sí ìbéèrè yìí, kẹ́yìn náà kò láàrin wọn pé wọ́n ní tàbí ṣùgbọ́n. Ìkéde ń dé sí ti gbọ̀yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Ìlànà Ọmọ Oòduà torílẹ̀-èdè Canada.